Bá láǹfààní àti ṣẹ̀mí mo míì tó jí sáyé, máa rántí pé ogun ló wá jà ọ́.
Ajá mi ti ń dọdẹ kò pẹ́, ọjọ́ ti pẹ́.
Tani, who are you?
Máa ń lọ máa ń bọ̀, ìgbà tí mo dàgbà tán ni mo tó mọ̀ pọ́jà náà ń jù sínú school bag.
A man can choose to be upright and focused with a strong determination to achieve goals. But how long can it last with his vision in a world full of troubles and difficulties?
Jẹ́ kọ́ mọ̀.
Bàbá, mo fi pé business tí ọgbẹ́ yọ execute, àwa tá ti pẹ́ ní business ní ẹ̀ka handle iṣẹ́ yìí.
Wọ́n máa fún mi ní ₦10 million.
Oh, dẹ̀ calm down, kò ní sùúrù fún mi.
Èyí tí ajá fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré, òun ló máa fi gé jẹ o.
Hello.
From the producer of Investigation and Lẹ́yìn Òkùnkùn comes another hot and intriguing movie, Ọ̀daràn Culprit.
Jídé òkú.
Jídé kò sọ́kọ̀.
Nùnà bàbá Jídé kan náà.
Jídé Àwòbọ̀nà.
Kò sí Jídé Àwòbọ̀nà bàbá.
Jídé jẹ lọ lọ́dọ̀ èmi ṣáínà.
Mo mọ ẹ̀tọ́ mi, mo kàwé, mo dẹ̀ mọ nǹkan tí ó mì.
Ogún ọdún a máa jóni lọ́wọ́, tá a bá gbọ́jú ẹni tí a ń ṣọ́, a ò lè gbọ́jú ẹni tí ń ṣọ́ ni o. You can try to cover your past, it will haunt you someday.
Ohun tó máa ṣe ẹ ló máa ṣe sórí line tó mo fi ń bá ẹ sọ̀rọ̀ ẹ tún yọ̀ dànù kó kan kó tún get me. Ṣáná máa rí ẹ o.
Mo tún fún mi láti pariwo pé mo wá sílé fíẹ́ǹsì mi láàárọ̀ kùtùkùtù. Mo bá obìnrin mi bẹ̀, obìnrin àjèjì for that matter.
Ó dẹ̀ ṣọ́ pé kò ń ṣe pé ìwọ gangan ló fẹ́ ṣe.
Èmi.
Lẹ́kàn kọ́.
Wọ́n ní àwọn Interpol mú ní London pé ó lọlé aṣẹ́wó tún lọ ń jà ń bẹ́ẹ̀.
Mo lérò pé tí ń dàgbà ó yẹ kéèyàn ti fi irú àwọn wà bẹ́ẹ̀ lẹ̀ náà.
Mo mọ everything, but you keep talking about it every time bí pé òun force mi, ó kọ́ dàbí pé òun deliberately máa múnú mi bàjẹ́ ni.
Ọ̀daràn Culprit. Sinimá àgbéléwò tó kọ́ni lọ́gbọ́n tó sì tún fúnni lóye. Written and produced by Ọlákúnlé Ọlábọ̀dé, Big Cass, Oyèbámijí Òjó àti Túndé Kọ́mọláfẹ́ ló direct ẹ̀. Àwòtúwò ní ẹgbàá bẹ́ẹ̀. Ọ̀daràn Culprit. A movie you want to see again.
Ṣé máa gbé ọmọ àdẹ́fà sí? Máa gbé ọmọ sí dáhùn. Máa gbé ọmọ àdé kan, ṣé máa gbé wá sínú iṣẹ́ ni? Tí o bá bí tú èrì kò lè wá bí.
Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá. Ìgbà mi dọ̀wọ́ rẹ, Ọlọ́run ọba. Àsìkò mi dọ̀wọ́ rẹ o, ọba ọlọ́lá.
Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé láyé. Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé kí n rí tèmi ṣe.
Gbẹ̀ngúlò, kí ló dé olóòmù gangan, kí ló ṣẹlẹ̀?
No, mo ṣì máa drive, sir.
Kí ló fi ṣe èèyàn? Anyway, that's good. Ṣé o find it tough kó tó débi?
Rárá, sir.
Ibi tí n gbé ti ń ṣe fàájì mi tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ weekend nìyẹn.
You need this, sir.
Yeah, ọ̀rọ̀ tí mo torí ẹ̀ pè ẹ́ kì í ṣe ohun tí a lè sọ lọ́fíìsì. And that is what mo fi schedule ẹ̀ sí time yìí.
Okay, sir.
Right, mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Okay.
Mo gba iṣẹ́ kan ní Abuja fún àwọn building universities wọ̀nyẹn, which is almost about 1 acre. Mo ti parí ẹ̀.
Okay, sir.
Mo fẹ́ kí o supply àwọn electronics gadget tó wà níbẹ̀, like lab apparatus, àwọn AC bẹ̀, then àwọn laptop tí àwọn ọmọ school máa lò.
Okay,
So I want you to supply all this.
Ah.
So kẹ́ fix ẹ̀ síbẹ̀. I want you to install it.
Nice one. Nice one. Ẹ mọ̀ pé company wa a máa ń ṣe dáadáa pẹ̀lú yín. Now, ṣe rí inú ọ̀gá mi máa dùn tí wọ́n bá gbọ́ wípé ẹ tún fi eléyìí, ẹ tún fi dá lè ṣe àìwá lọ́la.
No, Gbénga, no.
Sir.
Mi ò rán ẹ sọ̀gẹ́ o. I have my reason tí mo fi ní kó wá bá mi ti gbé tí ń ṣe fàájì.
Okay, sir.
Tó bá jẹ́ pọ̀ ọ̀gá ẹ ni mo fẹ́ gbé fún, ọ́fíìsì máa ní kó wá.
But mo lè máa discuss pẹ̀lú ẹ lọ́wọ́ lọ́fíìsì kó débẹ̀. Mo ti ń wẹ̀ ẹ́ for a while, mo dẹ̀ rí pé ó ń ṣe dáadáa, mo dẹ̀ rí pé ó ń wù ọmọlúwàbí, and which I believe I need to surprise you one day. Oore ọ̀fẹ́ ẹ̀dẹ̀ lóde, I am giving this to you, not your boss.
Èmi, sir?
Yes, it is for you direct. Please.
Sir, ah, thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
No, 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 No.
Ẹ ṣé, sir.
And not only that, my boss with 2.5 billion.
Sir?
Yes.
2.5 billion.
To start with. Kó wá lọ fún mi ní quotation yìí tí gbogbo ẹ̀ bá jẹ́ so that I can balance you up.
Ẹ wò, ẹ ṣé sir, ẹ ṣé, mo dúpẹ́, sir.
No, no, no. No, no.
Ẹ ó pọ̀, 2.5 billion up front.
Gbẹ̀ngà.
Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, ó pọ̀, ó ṣé Ọlọ́run, ó ṣé, mo dúpẹ́.
Gbẹ̀ngà.
Ah, ẹ sir, ẹ wọ́n dẹ sáà kò tẹ́ ṣe fún mi yìí. This is huge for me.
Are you listening to me, Gbẹ̀ngà?
Yes, sir.
I want you to start with this. More are still coming, right? Ohun tí o kàn lè ṣe fún àwa bàbá, you know bàbá is getting hit right now.
Yes, sir.
Ẹ̀hẹ̀, tó bá wá di pé Ọlọ́run dábọ̀ náà lóhùn tó rí àwọn ọmọ tó san bí irú àwọn ẹ̀bùn nǹkan kan wọ̀nyẹn tó jẹ́ pé tó bá ń wò wọ́n báyìí, wàá ti máa rí i pé no, this is figure eight, o lè kó wọn wá fún mi, bàbá náà fún pé wọ́n
Ẹ sà, àwọn ẹ ló kéré jù, àwọn ẹ ló kéré jù.
Ìkọ́ni mo bá sọ̀rọ̀ sí pé kó máa relax nínú room.
Kéré jù, sir.
Bí tẹ̀lé lágbára àti ṣe nǹkan kan wá ṣàlè máa massage ara fún bàbá.
You need it, sir. You need it, sir.
Ẹ̀yin boys dẹ̀ la ní ìdí láti pé kẹ́ máa connect wa pẹ̀lú yẹn.
Mo gbọ́ ẹ, Báyọ̀.
Ọ̀gá.
Mo gbọ́ ẹ.
Ṣe rí, ó ní nǹkan tí mò ń rí tí ẹ rí o.
Ẹ kí ni, kí ni?
Ọ̀gá, ṣe rí post tẹ fún Gbénga? Ṣe rí post yẹn, mo ò sure wípé Gbénga lè handle post yẹn o. Yeah, because ṣé ẹ notice pé gbogbo iṣẹ́ tẹ̀ ń gbé fún lẹ́jọ́ mẹ́ta kò ṣe kó wà successful? Ọ̀gá yẹn ò notice mi.
Báyọ̀.
Sir.
Yorùbá ní kò ń ṣe ọjọ́ tá a ga la kàn, kò yẹ. Now, ṣé wọ́n rò pé ojú kòkó wò dáadáa pé Gbénga ṣẹ̀ṣẹ̀ dé ipò yẹn ni? Àbí jẹ́ ká fún láyè kó mọ ti fún tẹ̀dọ̀ iṣẹ́ tó gbà. Tí a bá wá ń wò bó ṣe sọ, tí ò bá wá competent àbò competent ń gbà yẹn, àmọ́ nǹkan tá a máa ṣe. Àbí?
Ọ̀gá, ọ̀gá,
Pé kí àgbéngúlò ọkùnrin ogun.
Sir.
Gbéngúlò.
Hello, sir.
Báwo kò ṣe ẹ, how far?
Yeah, good news, sir. Wọ́n ti approve our contract here.
Beautiful.
Yes, sir.
Fantastic, fantastic, fantastic.
Oh Lord, my God.
O tún ṣe kẹlẹ́ nǹkan
Yes, mo ní láti kí, sir.
Now, well done.
Thank you, sir.
Congratulations. Sori bí ẹ ṣe lọ lẹ́gbẹ̀ẹ́ kan, má gbàgbé meeting tó schedule pẹ̀lú Ministry of Information for next week.
Oh, definitely, mi ò gbàgbé.
Mo trust ẹ.
Thank you, sir.
Brain ẹ kọ̀ǹpútà ni.
Thank you, sir.
IT lórí ẹ. Nice one. O mọṣẹ́ jù.
Oh, in fact, in fact, in fact, in fact.
Nice one. Ẹ ìwọ náà o endorse ẹ.
I try, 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 Congrats once again.
Yeah, nice one.
Thank you. Thank you, Bayo.
All right, so well done, well done.
All right, sir. So, all right, sir. Actually, mo ní àwọn iṣẹ́ tó pọ̀ ní orí table mi, so ẹ jẹ́ kí n lọ parí ẹ̀, sir.
No, run along. No ṣe máa ṣe jù kó ṣe one hour kó sinmi tiẹ̀.
All right, sir. Thank you.
All right.
Okay, all right, all right.
All right. Ah. Kò gbé sùn. Ẹ̀hẹ́n, kíní yìí gan. Aha. Ah, àwọn ATM mi yìí mi bẹ́ẹ̀. Ó lọ ní bloody nuisance.
Kí ló wá sọ fún wọn?
Yeah, mi ò sọ nǹkan kan fún wọn, but darling, báyìí kí n tàn ẹ́. Nígbà tí mo ń bọ̀ nínú mọ́tò, mo wá rò wípé ṣé kìnìún yẹn ò lè jẹ́ set up ṣá?
Set up.
Ah, àbí?
Kò lè jẹ́ set up. Tó bá dẹ̀ jẹ́ set up gan, wo Ọlọ́run máa kó wa yọ. Ah, ah. Ṣé ìwọ ṣó fẹ́ sin orí olórí kú ni?
Ah, Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run má jẹ́, ọkọ mi ò ní sin orí olórí kú. Ah, o gbọ́ òwe Yorùbá ni. Wọ́n ní iṣẹ́ tá a ṣe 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 tá a fi sin olówó ẹni tó fúnyàn láṣọ àlòkù, téèyàn bá fi sin ara ẹni, aṣọ tuntun lèèyàn máa fi rà.
Darling, ṣé wàá mọ̀ nǹkan tó wà tempting nínú ọ̀rọ̀ tí mo sọ yìí?
Kí ni nǹkan náà?
Òun ni owó tí máa fẹ́ san up front, ₦2.5 billion. Wọ́n ní kí n lọ fi bẹ̀rẹ̀ iṣẹ́.
2.5 billion.
Darling, you heard me right. 2.5 billion.
Billion! Ọkọ mi.
Inú tèmi náà dùn, àmọ́ ẹ̀rù ń bà mí ní.
Ọlọ́run!
Ẹ̀rù bà mí ní.
Ọyá mi wèrè.
Ẹ̀rù bà mí ní bíbí.
Ọkọ mi á ti di bílíọ̀nù.
Ẹ̀rù bà mí ní.
Wọ́n sọ pé 2.5. Ayé ò ní ṣe ọkọ mi, ọkọ mi. Mo ti bẹ jìyà.
Oh my God.
Mo ti bẹ sọ́fà. Mo ti sọ́fà owó táìmù tí máa jẹ tí máa bẹ̀rẹ̀ sí ní máa gbádùn. Ìwọ sọ pé ìwọ fẹ́ lọ fọ́gà tiẹ̀. Ọkọ mi wọ́n ní dìwà. Àti gba contract eléyìí náà. Èmi àti ẹ lájọ máa ṣe. Ọlọ́run, ó ṣe ó.
Obìnrin àtọwọ́.
Bí mo wẹ̀yìn mi wò,
Ire.
bí mo wọ̀ tún wò sí kiri rẹ̀ gbà ó.
Ire.
Nítorí
olówó láyé mọ́ kiri tèmi ṣe.
Gbénga, mo fẹ́ kó tẹ́ etí ẹ lẹ̀ kó gbọ́ mi yéké. Sórí ọ̀rọ̀ èmi àti ẹ, ó dàbí àpáàdì tó dojú kọ ògiri ni, kò gbọ́dọ̀ yára wọn láì àti láéláé. Èmi àti ẹ nìyẹn, a gbọ́dọ̀ yára wa. O lè fi mí lẹ̀ o. Kí ni ha wo? Ọ̀bẹ pákéjì ẹ padà.
Ọ̀gá.
Yẹn máa lẹ̀ back to sender. Gbàgbàgbàgbà lọ́wọ́ mi. Now ní àfikún, ṣé Yorùbá yẹn yẹ? Tó bá yẹ kó ọ̀ràn ẹni sọ pé ti fail, sọ pé o serve me, mo reject ẹ.
Sir, I was.
Kí ni? Kí ni? O fẹ́ Fèmí lẹ̀? Kò sáyé. Kò lè fi mí sílẹ̀. Gbénga, sọ nǹkan tó fẹ́. Ṣé owó ni? Pounds, dollars, euro, yen, Dutch mark. Màá fún ẹ náírà. Ṣé lé ní? Màá kọ fún ẹ. Ṣé mọ́tò ni? Màá fún ẹ. Anywhere, trip round the world.
Sir, I was.
Kíni, kíni, was kíni, I was what, kíni, what? Mo ló lè lọ. It's not done. Ah.
Okay, sir.
That's it.
Thank you, sir.
That's it. Yeah. Má tún fún mi ní lẹ́tà bẹ́ẹ̀. Ọmọ ò lè lè báyìí. Wọ́n máa kó bá mi kẹ́.
Ẹsẹ̀ fún abẹ́rìn ṣeéṣeéṣe adíwáfárà tí sọmọ Olódùmarè. Bá a bá lówó ẹni là á dára. Àràmàmàdé ọmọ Olódùmarè. Ṣe dúró àrà náà tún nù. Bẹ́ẹ̀ ṣe báyìí àrà lẹ dá. Bẹ́ẹ̀ ṣe báyìí náà àrà lẹ dá. Bíbà ló bá kò bàjẹ́ o. Torí wípé ẹ ṣe ní ìṣe àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀ jọjọjọ. Torí ẹni tó bá ṣe ń tó dunni lónìí, ó lè padà ṣe ń tó máa dùn mọ́ni nínú lọ́la. Rí gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ, ojú ọmọ tẹ́ ẹ fẹ́ràn tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ sí. Ẹ wá rí ẹ níjẹ́ ó lọ bẹ́ẹ̀, ẹ máa ẹ ń láti mọ́mọ náà mọ́ra, ẹ dà mọ́mọ tó pọ̀, ẹ mú bí ọmọ, ẹ mú bí ẹ̀jẹ̀ yín, ẹ má jẹ́ òkú lákàtà yín. Tẹ́ bá ti lè ṣe, ọlá yín ó tún máa búrẹ́kẹ́ sí ni.
Awo, ṣé tí májà ti ṣe yẹn kò séwu rárá?
Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdún ọbẹ̀.
Ó dà awo, mo ti gbọ́ ohun tẹ́ sọ, ọlá àkọ́kọ́. Kí ni mo múra àti láti ra ẹ? Kí ló ń try àti prove?
Báwo? Wọ́n wá padà yàrá Jídé.
Dúró dúró dúró. Báwo ni o feed me back lórí resignation letter ẹ tí o lọ submit for Ghana?
Ó ti gbà.
Ọ̀gá gbà.
Wo Jídé, ọ̀gá gbà. Àmọ́ ńgbà tí wọ́n gbà tí wọ́n kà tán, ìṣe ni wọ́n ya.
Wọ́n ya lẹ́tà. Kí lọ̀gá mi nà? Ọ̀gá ṣe máa ya.
Àní wọ́n gbà wọ́n ya.
Ya ṣá o, kí lọ̀gá mi?
Listen, wọ́n ní Kí n má ti ẹ̀rù rárá pé mo fẹ́ kúrò ní company àwọn, kò sí nǹkan tó jọ o. Wọ́n ní wípé èmi wúlò ní company àwọn o, whatever tí n bá fẹ́ òun ni kí n sọ. Ṣé ilé ni mo fẹ́ ni? Ṣé mo fẹ́ increment in my salary ni? Àbí mo fẹ́ mọ́tò mi? Pé kí n sọ wípé so kò síbi tí mò ń lọ. Ó tiẹ̀ ti wá sún mi mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Oh God, but ó yẹ kọ́gà mọ̀ náà, tẹ́nítẹ́ní náà. Ẹ̀ tèkísà ní ta tàn, tọ̀gá ní tọ̀gá, tiẹ̀ ní tiẹ̀. Mo ní suggestion tó bá ní mind o.
Okay.
Mo mọ ibì kan tá a lè lọ tó jẹ́ wípé Ọlọ́run ń gba ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣiṣẹ́. Tó bá ṣe prayer fún wa lórí ọ̀rọ̀ yìí, at least I put you through. Yeah.
Are you sure?
100% sure.
Jídé, ó mọ ibì kan tá a lè lọ tó máa ṣe prayer tí gbogbo kí ni máa wà òkè. O tún wá sọ fún mi pé ṣé mi ò mind? Of course mi ò mind now. Nǹkan kí nǹkan tá a máa ṣe tí máa fi bọ́ lọ́wọ́ ọ̀gá yìí, tí gbogbo ẹ̀ máa fi di pé èmi náà wọ́n máa fi mí lẹ̀ willingly fún ara wọn, òun ni mò ń wà now. O tún wá sọ pé ṣé mi ò mind? Wherever tó bá mọ̀ pé a lè lọ, sọ fún mi kó jẹ́ ká lọ now. Ọ̀gbẹ́ni wa ń bí ní sùúrù. Ìgbà wo ni ká lọ síbẹ̀?
O tún béèrè pé gbà wo? Ìgbà tó o ti mind, tó bá ló yá ń sìn, kí n là ń ṣe, ó yá now.
Really?
Yes, now let's go.
Okay, ọmọ tó ṣẹlẹ̀. Ọ̀la ńkọ́?
Ọ̀la kò bad. Ọ̀la is okay.
Ó ti tán. Ìyẹn wà okay.
Ṣé ntẹ̀fẹ́ nu?
Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Ntẹ̀fẹ́ nu. Ọmọ tó di ẹsẹ̀ wọ́n yé sí àkọ́pọ̀ àjẹ́, òun mọ̀ mí, kọ́sítọ́mà mi ni. Àgé. Elija Jimá Sagbula Jehova Sagbu. Ha! Lágejù ni bàbá ti gbọ́gbé wọn. Lágejù ni bàbá ti gbọ́gbé wọn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n pariwo lágejù. Bàbá dá wọn lóde straight away. Agejù lápàrí sẹ́yìn sí. Yóò nà yín lówó. Ẹ kọ lẹ́tà tẹ́ fẹ́ sọ̀mìtì, ẹ kọ wá fún mi. Ẹ fi báyìí kan tì ń dì í. Àmọ́ ẹ̀wọ̀ ọmọkùnrin kan tí ó bá yẹn parí iṣẹ́ náà lágéjú ló bá parí.
Alàgbà, gbogbo ohun tó bá kù tẹ́ fẹ́ lò òun ni kẹ́ sọ. Sẹ́rí ń pa ọmọkùnrin yẹn, màá ṣe gbogbo ohun tó bá yẹ.
Àìdí yọ kì í ṣe bí èèyàn.
Àní ẹ má sọ̀rọ̀ mọ́ sà. Ẹ̀ ń tẹ́ ń wò yìí, kò sí tí mi ò lè ṣe fún. Aláàánú mi ni. Èmi dẹ̀ mọ̀ ẹ̀yin dáadáa. Mo mọ̀ yín.
Èmi ò pé ọmọkùnrin kan tó bá ní rogbo lára ni tó ní rogbo lára.
Àìsà, ẹ má bínú sà. Mo ti ṣetán láti ṣe.
Bó ṣe fẹ́ nu ó ṣe.
Bó ṣe rí ni ẹ má sọ nǹkan kan.
Ó ti dà, kò séwu. Kò le. Njọ́ ẹ bá ti wá, njọ́ bá ti á yá yín, ẹ pè mí. Bí ẹ bá ṣe fẹ́ kọ́ yá sí, ẹ kàn sí mi. Ó jẹ́ bó ṣe jẹ́.
Ẹ sà.
Yes.
Ṣe rí, ẹ ṣé mo dúpẹ́. Bọ́ọ̀rẹ́ mi ṣe ròyìn ó dàbí bẹ́ẹ̀ lè ṣe rí.
Jájá.
Ẹ sà, ṣe rí owó kì í ṣe problem. Màá fún yín lówó láti parí iṣẹ́ yẹn. Màá dẹ̀ ṣe gbogbo tẹ́ ní kí n ṣe. Àmọ́ sà, mo fẹ́ ní kíákíá. Bí ìgbà wo ni?
Bọ́ bá ti yá yín, bá ti yí wọn yọ rẹ, bọ́ bá sì ká yín láàsì ni. Nígbà tó ti sọ pé òun lòun ó ṣe é, ká má gbọ́ ọmọkùnrin mi mọ́. Iṣẹ́ ti ṣe yìí. Tẹ́ ẹ bá fẹ́ ká ṣe lónìí, àbọ̀là ó ti yá.
Ẹ ní ọ̀la ó yé náà.
Ọ̀dà, ẹ jèrè o.
Ṣètì bá alàgbà a máa kàn sí alẹ́.
Ọ̀kárí. Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Gbénga o.
Bàbá.
Àṣekágbá ṣẹ́ta ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ mẹ́ta ńlá fẹ́ ṣe lálẹ́ yìí. Tọ́ tá a bá débi iṣẹ́ ṣe là á ṣe. Ẹ̀yin Gbénga ọmọ Àbẹ̀bí, kí lorúkọ ọ̀gá rẹ̀ tó ń bá iṣẹ́ náà?
Chief Kọ́lá Dúródọ́lá.
Kọ́lá Dúródọ́lá lorúkọ rẹ̀. Wo àpò tí arákùnrin gbé dání tó ń wò yìí. Ìwé àwọn àlùjànnú àti bírò àwọn àlùjànnú ti mẹ́ńbẹ̀. Ọ̀gá rẹ̀ yọ sáyìn lálẹ́. Yọ gbà kọ́ fiṣẹ́ lẹ̀ bọ́ fẹ́ bọ́kọ̀ sọ̀rọ̀ mi ti yọ. Tọ́ bọ́ndì apala bizon denkeli jufaru bayantasi. Tómi tó la tẹ̀ntẹ̀rẹ̀ búti Abuja ngari. Tómi tó la tẹ̀ntẹ̀rẹ̀ búti Abuja ngari. Kọ́lá Dúródọ́lá o. Tá a bá pòkú pópó alàyè ní dáhùn. Èmi ò pè ọ́ fún kú o, n ò pè ọ́ fárùn. Àmọ́ lónìí ni dandan. Ọ̀n láti dé ààyìn kọ́ wa tọwọ́ bọ̀wé. Gbénga Àbẹ̀bí ọmọọṣẹ́ rẹ lòun ò bá ọ ṣiṣẹ́ mọ́. Ìwọ ò sì fẹ́ gbàwé lọ́rẹ̀ ọ gbà lálẹ́ yìí o. Kọ́lá Dúródọ́lá o. Kọ́lá Dúródọ́lá o. Kọ́lá Dúródọ́lá o.
Ọ jèrè. Bíi ti bò. Wo àwẹ̀ má kọ̀yìn sí mi. Ojú lọ̀rọ̀ wà rẹ̀ máa dìgbò lugi. Ojúkòrò èèpo ojúkòrò jẹ kọjú sí àyín kiri ọ. Kọjú sí àyín. Ọ̀yá mú ìwé wọn àti bírò ilé ọ̀gá ẹ̀ lọ́kọ́ sáyìn ẹ̀. Wọ́n sáyìn ìwé ìlálẹ́ yìí. Ọmọ ìlú wọn bọ́ ṣiṣẹ́ mọ́. Gbérin wo gbérin kò ní ìdí sòkòtò bá bẹ́ẹ̀ lọ́wọ́ wádìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọ̀yá fún ẹ kọ́kọ́ fún jáde. Ọ̀yá gbà lọ rẹ̀. Sáyìn fún ọmọ jáde. Tọ́ bọ̀. Àdóní àdóní àti mpáwì. Tọ́ bọ̀ bẹ́ẹ̀ kiri ọ. Ó jèrè ó fèrè jẹ̀kọ́. Ọ̀kárí lápẹ̀gbá lápẹ̀gbá ojú ọ̀run gbogbo. Má lọ, ọ̀dàbọ̀.
Ọ̀gá mi nìyẹn. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣeun.
Èmi náà kọ́ àwọn àjànú lókè. Àwọn àjànú àdóní àdóní àyókè àwọn náà máa fi sẹ́nu sọ́ọ̀sì mi.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Kọ́ ọ máa lọ dáṣẹ̀ tí ẹsẹ̀ lókù báyìí.
Sir.
My dear. Jọ, ṣé Gbénga ti dé?
Rárá, sir.
Kò dé, good. Tó bá dé, bá mi sọ fún pé kó tender resignation letter ẹ̀. Ìtumọ̀ ni pé iṣẹ́ ẹ̀ ti tán mi báyìí, kó máa bá tiẹ̀ lọ. Kò ní láti rí mi o. No, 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 no. Má jẹ́ kó rí mi. Àbí kò yé ẹ rárá?
Ó yé mi, sir.
Good. Ìyẹn ni.
Ọ̀gá ńkọ́?
Wọ́n wà lọ́fíìsì.
Ok, mo fẹ́ fún ọ ní drive yẹn ni.
Ṣé iṣẹ́ yẹn ló wà nílẹ̀?
Yeah.
Mo wá máa jíṣẹ́ fún Wọ́n busy, wọ́n busy.
À kí ló dé, ṣé mi ò lè fún ọ ni?
Máa jíṣẹ́ fún wọn. Ó ṣe.
Ok, ó ṣe.
Báwo ni?
Ah, Mr.
Shade shade. Shade shade. Kí ló ló ṣẹlẹ̀ o?
Fine, sir.
Gbọ́.
Mo máa ní kí n gist yín máa ní. Ọ̀gá ní tí aráalé yín bá ti dé, kán tender resignation letter wọn.
Omi Gbénga.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ti rí nǹkan tí mò ń sọ? A ní kò sí nǹkan náà láyé tó wà tí ò ní expiring date. Ah ah, ewé aláyé ti sunko nìyẹn. Ojú ọ̀gá dẹ̀ ti ká. So wọ́n yìí sọ pé àwọn ò fẹ́ rí mọ́ yẹn, wọn ò dẹ̀ ní rí mọ́ náà Ah ah, ṣé kò ṣẹ̀wọ́ ni?
Ṣé wọ́n ṣẹ̀yìn náà ni? Gbogbo wa ló ṣẹ̀.
Lágbára Ọlọ́run, àlọ́ lámilámi báyìí láàrin ẹnì kọ̀ọ̀kan rábọ̀.
Ló bá tán, ọ̀gá láwọn ò fẹ́ rí wọn mọ́.
Wọn ò dẹ̀ ní rí mọ́ táyé máa fi parẹ́.
Resignation.
Ah, ọ̀rẹ́, báwo ni?
Mr. Gbénga.
Ọ̀gá jù. Màmá rí ẹ̀ mú bọ̀ jọ.
Okay.
Okay, all right. Yo.
Ẹ káàárọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti dé. Ẹ wá, Mr. Gbénga, ẹ má sọ pé mo sáré dá yín dúró. Ọ̀gá ní tẹ́ bá ti dé kẹ́ tender resignation letter yín. Wọ́n náà ò fẹ́ rí yín láyìíká yìí mọ́.
Ọ̀gá ló sọ yẹn fún wọ.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Ọ̀gá ló rán ẹ sí mi.
Bẹ́ẹ̀ ni, sir.
Pé kí n tender resignation letter mi kí n fún ìwọ.
Yeah. Wọ́n dẹ̀ láwọn ò fẹ́ rí yín ní gbogbo agbègbè ibi iṣẹ́.
Whichever way, jẹ́ ṣe yọjú sí wọn.
Ẹ wá, a ní ẹ lè yọ, ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Wọ́n náà ò fẹ́ rí yín mọ́ rárá. Wọ́n ní time yìí ti wà limited. Ẹ lọ mú lẹ́tà wá.
Okay, so ọ̀gá ló sọ yẹn fún ẹ?
Ọ̀gá ló sọ bẹ́ẹ̀.
Okay, it's okay, it's okay. Ọmọ tó máa ṣe fún mi sìn, fún mi ní few minutes kí n fi draft letter yẹn. Then I will get back to you. Okay?
Ẹ má yẹ kó pẹ́ o, time yín wà limited. Tí few minutes bá pé, máa ránṣẹ́ sí yín o. Gbogbo ẹ̀ náà ló ti tán yẹn.
Jídé, sórí Ọlọ́run ní agbára lóòótọ́.
Kí ló ń sọ yìí?
In fact, èmi mo lè testify sí orí Ọlọ́run. Kí wọ́n sọ fún ẹ̀kọ́ tó wá ṣe yẹn nìkan. Mi ò fi ojú mi báyìí rí ọ̀gá.
Irọ́ ni o.
Secretary ni wọ́n rán sí mi wípé sọ fún Gbénga o, I don't want to see him. Ask him to bring his resignation letter and leave my office immediately. Ó dùn jù. Ṣé o mọ nǹkan tó surprise mi?
Yeah.
Ìgbà wo la ṣiṣẹ́? Ìgbà oníṣẹ́ ti dáhùn.
Gbénga, Ọlọ́run wà pẹ̀lú àwọn tiẹ̀. Ó ń bá àwọn kan ṣiṣẹ́, ó ń bá wọn sọ̀rọ̀ day and night.
Gbàgbé.
Wòlíì yẹn gbóná. Wòlíì yẹn gbóná, wòlíì jájà. Ibà.
Èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o, ẹ wá wòrè bàbá.
Àlàyé ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ ṣe fún ọ. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín lákọ̀ọ́kọ́ nígbà tí arákùnrin yẹn mú ẹ wá síbí, àmọ́ ṣe ló ń bẹ́ tó ń gbọ́ wájú tó ń gbẹ̀yìn ni mo ṣe dákẹ́. Sórí arákùnrin tí a parí iṣẹ́ lára rẹ̀ ságejò nípasẹ̀ rẹ̀ yìí, àwọn kan bẹ tí ó ṣẹlẹ̀ o, kò ní kú kò ní rún o rárá o, àmọ́ bó ṣe wà ń kò lè rí ṣe mọ́ tí èkú. Iṣẹ́ tó ń ṣe wọn ò lékò ń bẹ̀, bọ́ wáṣẹ wọn ò ní gbà á. Ìmọ̀ ṣe ha sórí ẹ̀sìn tí wèrè fẹ́ ṣe kì í yí ó kú ní kékeré.
Kí ló dé bàbá?
Má jẹ́ purọ́ fún ọ ti di kọ̀ǹdẹ́ o.
Kí ló dé?
Ó lè máa jẹ nǹkan máa sanra sí ọ kó nípọn bí ilẹ̀kùn dáńfó sí ọ lọ́rùn, àmọ́ kòròfo ayé ọ̀run ni wọn ó lè kó mi iṣẹ́ tó ń ṣeun. Bọ́ wáṣẹ́ kò ní ríṣẹ́. Bẹ́ẹ̀ kó ẹgbàá gbòjì owó fún kọ́ máa ṣòwò yóò rún. Máa gbọ́rọ̀ mi.
Bàbá.
Dangote ò gbọ́dọ̀ gba iṣẹ́ báwọn o, yóò ba lè ṣe Dangote jẹ́ o. Nítorí pé a ti kó àlùbáríkà ara rẹ̀ láti fi ṣiṣẹ́ ságejò láti parí ẹ̀. N bá ṣàlàyé fún àmọ́ ńgbà tí ń bẹ́ tí ò farabalẹ̀ ńkọ́. Àìbalẹ̀ ara sì rí olórí àrùn ni. Ńlá fi ṣe ọwọ́ àmọ́ tí ó ṣẹlẹ̀ ọwọ́ a kò sì rí lọ, ẹ̀yin lẹ́ẹ̀ máa dùn nínú. Nítorí bó ṣe wà ń gbé bẹ́ẹ̀ ní ṣòkòtò wèrè ẹnìkan èèfọ̀ tí fi gbó yóò máa rìn káàkiri bí orí tí ń sán gidi tí Jésù èdè. Àwọn bàbá àtìyá rẹ̀ tí wọ́n bí ẹ̀yin lẹ́ẹ̀ máa fowó oúnjẹ ránṣẹ́ sí wọn. Kò lè rówó ọwọ́ wò ní tọ́ba kò lè rówó mú lápò jẹ fi ránṣẹ́ sáwọn òbí rẹ̀ bí wọ́n ṣe wà wọn. Àwọn ti ibi wọn jèrè ẹ̀dẹ́ ní jèrè mọ́ wọn bá tí wọ́n ṣe jèrè ẹ̀ wọ́n ti jèrè ẹ̀ tán nù. Ẹ máa dunnú, àìdunnú ó léwu o. Bẹ́ẹ̀ ra mọ́tò fún ẹ̀yin lẹ́ẹ̀ máa repo sí i. Ó sì ní haha bí ó ṣe rí nù. Ẹ má wulẹ̀ dámọ̀ràn pé ẹ fẹ́ dá lóko òwò, ẹ wálé tí ó máa gbé fún ẹ̀yin ni ẹ máa sanwó rẹ̀. Bẹ́ẹ̀ bá kó wọlé fún pé ọlọ́sàn wọlé yóò lọ nàǹkọ̀rọ̀ kò ní rówó lé san.
Bàbá,
Kò jẹ́ bó ṣe jẹ́ o.
Wòlíì ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ lóòótọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, but ẹ bá ti pè mí sí kọ̀rọ̀ kẹ́ sọ eléyìí fún mi, because ṣé rí gbogbo ìtẹ́ ẹ̀ sọ wípé kò jẹ́ kẹ́ ẹ ráyè sọ yẹn, ìfẹ́ tó ní sí mi òun ni ló fi ń gbájú tó ń gbẹ̀yìn. Ẹ bá ti sọ fẹ́mi màá ti wẹ́lò mí.
Ìfẹ́ náà ni Jésù ní sáwọn ará Ísírẹ́lì ń gbà náà, àmọ́ tí wọ́n fi sálẹ̀ sàǹkọ́ ò ti rí bó ṣe rí sórí bó ṣe rí, ẹ sá máa tọ́jú ẹ lọ. Ṣé dèmi ti yọ bá a ṣe kọ́ ti ẹnu.
Gbogbo tẹ́ ní kí n ṣe màá ṣe, màá ṣe.
ẹni kò ṣe fún ẹ máa dunnú o, àìdùn nínú ntí ọ̀dà ni ó gbẹ̀yìn ẹ o.
Yeah, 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 ro, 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 oh, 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 ro kó tó dáwọ́lé. Kó má bàa ṣe tán kó dapọ́n, kó má bàa ṣe tán kó tì ká àbámọ̀ bẹ́nu. Ro, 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 oh, oh, ro.
Ah, uncle ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ máa o.
Yes sir, ẹ kújọ́ mẹ́ta.
Àdùpẹ́ àdùpẹ́. Ẹ jọ ẹ wúmà tí wọ́n ń ta ọ̀gẹ̀dẹ̀ ń bí yìí ni àwọn ńkọ́?
Ah, ẹ wò wọ́n ń dáná lọ́wọ́ ń sìn lè kó gbóná dàjọ́ ọmọ wọn lára.
Ah, àmàlera burúkẹ.
Àmín, àmín, àmín.
Epo gbóná.
Bẹ́ẹ̀ni.
Ah, àmàlera ṣú o.
Àmín, àmín.
Ah, ẹ ǹlẹ́ mà.
Yes sir.
Ah, ẹ jọ ibo wá ni wọ́n gbọ́mọ náà lọ báyìí?
Ẹ kò fi bẹ́ẹ̀ jìnnà, street kejì ń bì báyìí. Ṣe Havens hospital.
Havens hospital ní street kejì ń bí. Ṣé ibi náà ni màá gbà bí?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni, ẹ kàn tán. Kẹ́ béèrè tẹ́ bá ti débẹ̀ yẹn. Wọ́n máa fi hàn yín.
Oh, okay, okay, ẹ ṣé gan ni.
Yes sir.
Ẹ ṣé, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé mà.
Àmín, àmín. Ẹ bẹ́ mi náà kí wọ́n tẹ́ bá débẹ̀. Ẹ ṣé sir.
No problem, ẹ ṣé gan o.
Yes.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ṣé rí, mo kàn fẹ́ kẹ́ ẹ make sure pé ẹ tọ́jú ọmọ yẹn dáadáa. Ṣé wọn mi ẹ tọ́jú ẹ? Anything tẹ́ bá ti need, ẹ̀yin ẹ kàn pè mí. Ṣé ti gbọ́? Lágbára Ọlọ́run bá, Ọlọ́run á fún gbogbo lálàáfíà. Ẹ pẹ̀lẹ́. Now, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Obìnrin kò dá yín lóhùn.
Yeah, ọkọ yín kọ́. Mo ń wò ó pé mi ò mọ irú iṣẹ́ tó ń ṣe o, but mo ń wò pé bóyá tí wọ́n bá lè wá sí ọ̀dọ̀ mi, èmi á gbà wọ́n sí company mi, má dẹ̀ máa san good salary fún wọn, wọ́n dẹ̀ máa fi tọ́jú yín, tọ́jú ọmọ.
Ìbéèrè ńlá lẹ béèrè yìí o. Owólabí, Àkànmú, ọkọ mi, ìlú Canada ló fi ṣe ibùgbé.
Kó tó lọ, gbogbo properties wa pátá la tà. Àmọ́ nígbà tó tún dọ̀hún, nǹkan ò tètè ṣarajọ fún un. Ìgbà tó wá jàjà gbàwé ìgbélùú, tó wá ń fi nǹkan díẹ̀díẹ̀ ránṣẹ́ sílé fẹ́mi àtọmọ. Gbàrà tó Owólabí dé, ó ní kóun yọjú sáwọn òbí òun ní ìlú òkè. Àlọ́ ni mo rí ìrábọ̀.
Ah, ẹ madam, ẹ ní sùúrù, ẹ wò, ẹ bá sunkún. Ẹ jẹ́.
Àwọn Fúlàní dẹrandẹran wọ́n dá ẹ̀mí Owólabí légbodò.
Ẹ madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé Owólabí tí ẹ ń sọ yìí, ọmọ Òkè Ògùn ni?
Ṣé mo ní?
Ẹ ṣe rí Owólabí Àkànmú tí èmi mọ̀, a jọ lọ sí secondary school ni. Then nígbà tí màá gbúrò ẹ̀ last, Canada tẹ̀sán iná ni mo gbúrò ẹ̀ sí wípé ó wà. Then bẹ́ẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ yẹn fi ń jọra wọn, òun ni wípé nígbà tí màá gbọ́ pé Owólabí kan náà yìí kú, ìlú inú ìwé ìròyìn òun ni mo ti kà wípé àwọn Fúlàní dẹrandẹran wọ́n pa Owólabí. Ṣé pé ọkọ yín ni?
Owólabí mi ni. Owólabí mi làwọn Fúlàní pa.
Ẹ madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí, ẹ má bínú pé mo tún rán yín létí nǹkan tó ti lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ah, shit. Ẹ jẹ́ fún yín káàdì mi, ẹ jẹ́ fún yín káàdì mi. Ṣé rí business tẹ́ ń ṣe yẹn, mi ò fẹ́ kẹ́ ẹ ṣe mọ́. You have to stop that business. Yeah. Ẹ gbà, ẹ ti ní nọ́mbà mi, nọ́mbà mi wà ń bẹ̀, ó ti yé yín. Ṣé rí, anytime, anytime tẹ́ bá ti need anything, ẹ pè mí. Ẹ mo ready láti dá yín ní owó big business. Ṣé ọmọ yẹn tí ẹ lè máa fi tọ́jú ara yín, tọ́jú ọmọ, ẹ máa fi ṣe nǹkan tó bá wù yín. Ṣé ti gbọ́? Ah, ẹ dìde, ẹ dìde, ẹ má kọ̀ mí. Ẹ mú ṣọ̀pẹ́ pè mí. Tó bá sọ pé àwọn ò ní ìdí, ẹ jẹ́ fi tó mi létí. Take care. Ó dàbọ̀, ẹ máa lọ, ẹ máa lọ.
Ohun tójú ẹ̀dá kankan ò rí.
Ẹnu àpẹẹrẹ mi gbọ́
Ohun tójú.
Bọ̀bọ̀ kò mọ nǹkan tó ń dùn nínú mi. Nísìnyí tí ọ́fíìsì ti di ti èmi àti ẹ̀. Ṣé wọn pé ibi tó bá wù wá lákàn máa gbà sí, gbà sí, gbà sí. Àbá gbà sọ́tún, àgbà sósì, àgbà sọ́tún.
Ṣé o ṣẹ̀fẹ̀? Ṣé o ṣẹ̀fẹ̀ ni? Ṣé o ṣẹ̀fẹ̀ ni?
Nígbà tí Gbénga ti ṣán kúrò nílé iṣẹ́ yìí, ó ti di tèmi àti ẹ̀.
Yes, of course.
Àwa ní àṣẹ ilé iṣẹ́ yìí kù sí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí tínú mi ti ń bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan ní tó lórí burúkú Jídé tó ti wà nínú ọ́fíìsì yẹn, òun nìkan ṣó ni mo mọ̀ pé eléṣù lẹ́yìn wa kan ṣo tó ṣì wà bí nìyẹn.
But nǹkan àwọn Yorùbá sọ kínní kan, ṣe wọ́n ní pé tí ajá bá lọ, korokoro ẹran ẹ̀ máa ń tẹ̀lé ni. Lọ́dún tí bọ̀bọ̀ Jídé yóò tẹ̀lé bọ̀bọ̀ Gbénga yẹn lọ.
Wéré ni. Ní tí Yorùbá sọ nìyẹn, òun kọ̀rọ̀ sí Yorùbá lẹ́nu ni.
Ó mọ tó ṣẹlẹ̀ ni pé sórí bọ̀bọ̀ yìí, tá a bá tètè múra, bọ̀bọ̀ yìí á dá ìpè sí gàrí wa o.
Kò tó bẹ́ẹ̀, kò lè dá ẹ̀pẹ̀ sí gàrí ẹni kankan wa. Kólókóló tí ò tẹ̀lé ajá ẹ̀ lọ nígbà tó ń lọ yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Torí wípé Yorùbá tún sọ wípé ajá tó bá fẹ́ sọnù ni ò kí ń gbọ́ fèrè ọlọ́dẹ. Nígbà tí olórí burúkú rẹ̀ Gbénga tó jẹ́ ọdẹ tó ti ń lọ tó wá fún fèrè fún wèrè ajá ẹ̀, tájá ọdẹ dúró gbọ́ fèrè, ó ti sọnù, ó ti sọnù sínú igbó. Ìwọ máa rí jákágbà tó nu igbó lọ́fíìsì, máa fi ọ́fíìsì yín lára. Ọlọ́run á máa wá rẹ̀, ó máa lọ.
Ikú sẹ́. Yìíká ìwọ tó tẹ̀lé ṣe tí Gbénga fi lè fi ọ́fíìsì ilẹ̀, ọmọ tí mo rí, ó ní nǹkan tí mo rí tó rí o.
Okay.
Sọ pé kí ni?
Kí ni yẹn?
Sórí post tó ń bọ̀ bọ́ lórí Gbénga ẹ̀, mo ti lálàá, mo rí pé wọ́n lọ gbé fún. Èmi dẹ̀ ní vice ẹ̀.
Nǹkan tó ń máa ṣẹlẹ̀ náà nìyẹn. A kàn máa ní láti tẹra mọ́ nǹkan tó yẹ ká ṣe.
Ọlọ́run. Àṣọ ìṣẹ́fẹ̀ ni.
Ilé gbọ́dọ̀ kùn lọ, ó máa lábọ̀nbọ̀n.
Máa bọ̀ lábọ̀ of course. Tó mọ́ wà ní gbó báyìí.
Ẹ ṣùgbọ́n pé tó bá ti kùn lọ báyìí, ó lọ gbére nìyẹn.
Ẹ̀ péw.
Ẹ ó ti tán. Ọ̀rọ̀ filẹ̀ máa rí. Okay. Ó kéré.
Jídé, ó ti lọ.
Ká gbọ́. Gbó, máa rí.
Afa, wọ́n àgbàlá lọ fún lọ́ọ̀ṣì bàtí lọ.
Ro, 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 ro kó tó dáwọ́lé. Yeah, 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 ro, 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 oh, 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 oh. Ro kó tó dáwọ́lé. Kó má Bá a ṣe tán kó dapọ́n, kó má bá a ṣe tán kó tì ká àbámọ̀ bẹ́nu. Rò ó, rò ó, rò ó, ó, yeah. Rò ó, rò ó, kó tó dáwọ́lé. Ẹ sọ fálẹ́kùn méjì pé ó pòfo. Ẹ sọ fẹ́ni tó fẹ́ fòkò kan pẹ́yẹ méjì lẹ́ẹ̀kan pé ó pòfo. Kórí mi má jẹ́ ròfo, kórí mi má jẹ́ mòfo, kórí mi má jẹ́ pòfo. Ó yẹ kó ràròjinlẹ̀ kó tó ṣohunkóhun.
Nítorí nílé lóko lájò, bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀. Mo ní tọ́tún tòsì lẹ́lẹ́ fi kórè wálé. Nítorí ẹni tí ó ṣàánú mi, jẹ́ kó wá mi rí. Tọ̀tún tòsì lẹ́lẹ́ fi kórè wálé. Ire lójú owó rí. Níbi wọ́n ń gbé pínrẹ́ ayọ̀. Kẹ́sẹ̀ mi má ṣe rìnrìn kúrì o. Kọ́ máa fìrè tèmi ṣàpilẹ̀. Ire lójú owó rí.
Orí agbe ló ń jà fún agbe, orí àlùkò ló ń jà fún àlùkò. Ẹlẹ́dàá mi dákun jà fún mi, kémi má mo ṣì o, òṣì ò dá. Ẹlẹ́dàá mi.
Small project kan tí mo ṣe fún Jídé ni, kò necessary. Eléyìí ò necessary jàre.
Mi ò gbọ́ dáadáa.
Ẹ mo fẹ́ fi ṣe surprise fún Jídé ni.
Small project. Olúwagbémiga. Òun kọ́ odidi ilé fún ọ̀rẹ́ ẹ̀, ó sọ pé small project. Ìwọ ṣe small project, òun kọ́lé fún ọ̀rẹ́ Gbénga.
Dọ̀lápọ̀.
No, má sọ, no, má sọ nǹkan kan, má sọ nǹkan kan, mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́. Èmi ìyàwó lé ẹ̀, block lásán ò fún mi pé kí n gbé síbì kan. Foundation kan lásán mi ò ní síbì kan. Ìwọ wá kọ́ odidi ilé fún ọ̀rẹ́ títí ẹ.
Dọ̀lápọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Come on.
Come on what?
Ṣé gbogbo properties tí mo ní, ta ló ní? Ṣé ti nǹkan tèmi, títí ẹ kọ́ ni, títí ẹ ti tèmi kọ́ ni? Gbogbo document tó wà ní gbogbo àwọn properties tí mo ní, Mr and Mrs ló wà nú ẹ̀. So kí ló tún fẹ́?
Tí Mr and Mrs bá wà ń bẹ̀, kò yẹ kí kankan wà kó jẹ́ pé Mrs kinní kan tó máa fi kọrúkọ. Apart from that, if you are doing anything, I mean anything tó bá ń ṣe, kò yẹ kó wà hidden sẹ́mi ìyàwó ẹ̀. Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló wà láàrin ìwọ àtọ̀rẹ́? Mo believe strongly pé there is something fishy láàrin ẹ̀yin méjèèjì.
Like, Like.
Bẹ́ẹ̀ ni mo sọ. Bọ̀dá ìkan náà ló ra mọ́tò fún. Òun kan náà ló ṣí company kan fún síbì kan. Òun kan náà ló tún kọ́lé fún síbì kan. Odidi ilé mi ò dẹ̀ mọ̀. Mo ṣọ́ọ̀pù ń gbọ́mọ fún ẹ. Mo ṣọ́ọ̀pù bóyá o ti bímọ kan síbì kan. Mo jẹ́ kí n sọ̀rọ̀ torí.
Tó dẹ̀ mọ̀ mí.
No, mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé mo mọ̀ ẹ́, ìsín mi ò mọ̀ ẹ́. I don't know you. I'm beginning to be scared of you. I am afraid of you because I don't know. I don't know. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Má fà mí, má fà mí, má fà mí, má fà mí.
Sórí bó ṣe wà yìí, tí n bá parí ẹ̀ tán, tí mo fẹ́ fi ṣe surprise fún, tí mo fẹ́ kó document lé lọ́wọ́ yẹn, èmi àti ẹ̀ lájọ máa ṣe. Come on.
Mo ti gbọ́, kò sí problem. Nǹkan tí màá ṣe, inú mi ló wà.
Dọlápọ̀, Dọlápọ̀. Ah, obìnrin. Oh my God. Anyways.
Kiri. Èkuru yóò pòórá.
Ṣàkíyèsí kínní.
Àwọ̀ ti èní gan ni màá sọ pé mo ṣàkíyèsí yẹn gangan gan, ṣùgbọ́n láti ìjẹta ni mo ti ṣe ètò èkuru yìí tí ò pòórá. Ó wá jẹ́ ohun kàyéfì fún mi.
Ẹ sì ń ṣe gbogbo àwọn nǹkan tá a ní kẹ́ máa ṣe tó jẹ́ tútù.
Pátápátá o, everything ni mo ń ṣe, gbogbo nǹkan tẹ́ni ṣe ni mo ń ṣe. Gbogbo ẹ̀ pátápátá.
Níbo tún wá ní o, kí tún wá ló lè fà o, kí ló lè fà o? Ah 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 ah, àbí kó má lọ jẹ́ arákùnrin ọjọ́ kìíní àná tẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún mi ń kọ́.
Gbẹ̀ngà, ẹ má ti bá tiẹ̀ lọ. Yọ gba ọmọ tí ẹ ti yájú mi gbẹ̀yìn. Ó ti ṣe díẹ̀. Ẹ ó bẹ̀rẹ̀ sí yọ ọwọ́ kọ́wọ́ kan tí ó yé mi. Ṣé àwọn ọmọ òde yìí, ó náà ò fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ mi mọ́. Ó kọ̀wé pé òun fẹ́ fi ṣẹlẹ̀. Mi ò tiẹ̀ kọ́kọ́ kà sí nǹkan kan. Pàtó dẹ̀ di pé ó di lemọ́lemọ́, ó ń dúró sí mi lọ́rùn bá ní wówówó ọ̀gbẹ́ni máa lọ máa lọ, tó bá yẹ pé ó lílọ ló fẹ́ lọ, kí ló wà ń bẹ̀? Èèyàn kan ibi tó ọ̀kan wáṣẹ́ kiri tẹ́ pé wọ́n fẹ́ lè ṣiṣẹ́ ọ̀fẹ́ gan. Èèyàn kan wá ní kó máa lọ nìyẹn. Kó jẹ́ kátẹ́gùn fẹ́ sí mi.
Sífù ẹni kó máa lọ.
Òun ló fẹ́ lọ, kó dẹ̀ máa lọ.
Atẹ́gùn sẹ́ ń fa sí lára báyìí. Sífù, ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Ẹrù pásọ nìkan ni aṣọ nìkan ló bá yín pín wọ̀ ni.
Kò yé mi débẹ̀ ni. Awo awo, kò yé mi débẹ̀, kò yé mi débẹ̀.
Dúró dọ́là, késekése leléyìí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése.
Ẹjọ ẹjọ wo, mi ò mọ, ẹjọ ẹjẹ ń gbé kọ́ọ̀lù náà. Hello. Yes, Chief Durodola. Yeah, good afternoon. Durodola, yeah, Chief Durodola. Yes. My consignment, yes. Èmi náà ni.
Kí ló dé? Sífù.
Awo! Iná jó mi.
Iná kẹ iná lọ́dún. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbé o? Dẹ̀dẹ̀dẹ̀ ní daláboyún o. Kí ló dé? Kí ló dé? Dọ́dọ́là dọ́. Ah! Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Energy contract, energy.
Yéé! Ah! Ah! Késekése là ń rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése. Adíwáfágìgbò ni wọ̀nràn tí í ṣe olùgbépó sí Olódùmarè. Àgbègbò ni wọ̀nràn ọmọ olùkọ́ lọ. Àgbègbò ni wọ̀nràn mọ́yà gbẹ́rù mọ́yà lọ. Gbẹ́rù rẹ o ẹlẹ́rù o. Àgbègbò gbẹ́rù rẹ o ẹlẹ́rù. Àgbègbò síìfù. Ọ̀nà àbáyọ tèmi máa rí fún yín tí mo máa lé ní pé kẹ́ ẹ ṣe, ẹ ń gbìyànjú láti wá kílẹ̀ ń kókọ rẹ̀ gbé ń ṣe kíní kan bóyá Gbénga àbí ẹ ń láti gbìyànjú wá rí o.
Gbéga Gbéga Gbéga. Ṣé Gbéga ni?
Ẹ gbìyànjú kẹ́ ẹ wá rí o, ẹ gbọ́dọ̀ yára yín. Ọ̀rọ̀ yín dàbí ìka méjì tí ò gbọ́dọ̀ wòwọ́ ẹtu ni. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ráàrin ẹ̀yin méjèèjì. Ẹ gbìyànjú ẹ wá rí láwárí, torí pé ìràwọ̀ ẹ̀yin méjèèjì papọ̀ nù. Tí ò bá jẹ́ pé ìràwọ̀ yín bá papọ̀ bá ní, ó ṣeé ṣe kó má lè débi ibi iṣẹ́ tí ó lòun.
Who is this? Hello? Yeah? Yeah, this is Gbẹ̀ngà Animashaun. Okay. Wow. Really? Thank you. Thank you, sir. Thank you so much. Thank you. Okay. Yes, I will definitely be there. Yeah, my meet our management. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Ẹ ṣé gan. Ah, ẹ gbà mí. Mi ò bid fún contract yìí náà. Ah, wọ́n dẹ̀ gbé mi, wọ́n gbéṣẹ́ fún mi. Ah! Olúwa ó ṣé! Olúwa ó ṣeun, mo dúpẹ́. Olúwa ń ṣiṣẹ́ ní ọ̀nà àrà. Wow! Hey! Mo láti sọ fún ìyá yìí. Wow! Ajé sọ̀kalẹ̀ síbí o.
Ọlá yín náà ni o, ọlá yín ni o, bùkọ́ tó rí.
Ọlá Ọlọ́run.
Without you, this place won't be possible.
Ẹ wò ó, Ọlọ́run ló ní déédéé lọ́wọ́. Kò sọ ọlá ẹnì kankan, ọlá Ọlọ́run ní gbogbo ẹ̀.
Ọlá yín àti ọlá Ọlọ́run ni, because tẹ́yìn ò bá ṣe é, níbo lèmi máa wà?
Ẹ lòmí à ṣe. Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Lest I forget, àbúrò mi nìyí.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir.
Ah, ok, ẹ jọ ń ṣe gbogbo business náà ni.
No, school ló wà. Tó bá ti wà lọ́lọ́dẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa wá help mi láti take some stocks.
Àwọn ọmọ yunifásitì nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ṣe jẹ́jẹ́ o.
Yes, sir.
Oh, madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I have to leave now.
Really?
Mo níbi tí mò ń lọ.
Okay, in that case, ẹ jẹ́ kí n bá yín pack one or two things.
Ah, no, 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 má ṣe yọnu. You need anything.
Kí ló dé? A wà ní ọ́fíìsì mi, mo ní kẹ́ jẹ, ẹ jẹ, mo ní kẹ́ mu, ẹ mu. Kí n tún bá yín pack nǹkan sí, ẹ tún ní rárá.
Ẹ wò, ṣẹ́rí next time tí n bá wá, màá jẹ, màá mú. Ẹ wò, màá tún dì lọ sílé, ẹ̀yẹ́ ètè máa lọ.
Like for real, ẹ lọ ní ẹ.
Okay, jàre, my dear. All right. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́.
First time tẹ máa wá kí mi sí, kò sí kankan tẹ mú lọ, ẹ tún ṣọwọ́ lọ.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ kúṣẹ́ o.
Ọmọdé ń sáré, àgbà ń sáré, ọkùnrin ń sáré, obìnrin ń sáré owó. Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó, orí ló mẹ́ni tó máa lọ́lá. Kà mí mọ́ wọn, àwọn tí ó ṣoríire.
Owó o àpèkánu kò, owó jẹ́ ní ẹ lọ, owó filé mi ṣe bùgbé. Kà mí máa wọ̀n olóríire. Ọmọdé ń sáré owó, àgbà ń sáré owó, ṣùgbọ́n ọba mi òkè ló mẹ́ni tó máa lówó.
Ọmọdé ń sáré, àgbà ń sáré, ọkùnrin ń sáré, obìnrin ń sáré owó. Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó, orí ló mẹ́ni tó máa lọ́lá.
Ẹ̀kọ́ gbígbóná.
Kà mí mọ́ wọn.
Ẹ má bá wọn jà o. Ẹ tiẹ̀ gbọ́ ná. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe rí.
Tó bá jẹ́ pé báwo ni ò ṣe rí, kí ló ń sọ lẹ́nu gan? Kí ló mọ̀ gan? Ìgbà wo la bí ẹ tó ń advice mi, ó tó fún mi ní marriage advice? Kí ló mọ̀?
Èdè fi sùúrù.
Bẹ́ẹ̀ ni oṣù sọ́hún jàre, oògùn kankan tí ò yí ẹ, o ò mọ̀ tún mọ kó fẹ́ léyàn kúrò nídìí ẹ̀rọ èèyàn. Ọkọ mi, ó wà lọ yọ̀ ń bá obìnrin mi ẹ̀ tọ́pọ̀ ẹ ti kú. Kí ló sọ fún mi náà? Ṣebí mi àti ẹ sọ, ṣebí mi àti ẹ.
Yeah, ẹ kúlé o. All right.
But I told you where I was going. Mo jáde, mo lọ fún meeting kan.
Yàtọ̀ fún meeting tẹ́ lọ fún, ibo lẹ tún yà sí?
Baby, má tún bẹ̀rẹ̀, má tún bẹ̀rẹ̀. Mi ì tún lè máa.
Má sọ kọ́kọ́ fún mi, dúró gbójú síbí báyìí, dúró, ojúlọ̀rọ̀ wà. Ibo ló ti ń bọ̀, sọ fún mi. Yàtọ̀ fún meeting tó sọ pé òun lọ fún, ibo ló tún yà sí? Jẹ́ kí n gbọ́, sọ fún mi báyìí, wo ojú mi kò sọ fún mi pé meeting yẹn nìkan ló lọ, ó yà síbòmí, sọ fún mi. Kí ni gbogbo kí ni?
Why you doing this? Gbá lójú gbogbo irú nǹkan irú wà báyìí.
Ìgbà wo ni mo di gbogbo kí ni? Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní máa fi àwọn nǹkan kan pamọ́ fún mi, ìgbà yẹn ni mo di bí mo ṣe dì í. Ìwọ ló sọ mí di bí mo ṣe dà. Sọ fún mi, ibo ló ti ń bọ̀?
Oh my God. Báwo ló ṣe ń sọ?
O ò lè sọ ọkọ̀ òpó, mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹni tó ti ń bọ̀, mo rí ẹ, o ò lè sọ. Ah ah, kí ló ṣẹlẹ̀ gan ìwọ ọmọkùnrin? Kí ló ń wá káàkiri? Sọ fún mi, kí ló ń wá, kí ló fẹ́? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ? Sọ fún mi, kí ló fẹ́?
Listen, kí ló ṣe now?
Listen pé kí ni? Pé kí ló ṣẹlẹ̀?
Gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ̀hẹ́n.
Bọ́ ọmọ bọ́mọbìnrin yìí ṣe jẹ́ sí mi náà.
Ẹ̀ẹ́.
Ó mọ̀ pé ọkọ ẹ̀ òun ni ọ̀rẹ́ tèmi. Nígbà tó ọkọ ẹ̀ dẹ̀ kú.
Ìwọ wá kúkú, ó bẹ̀rẹ̀ sí ní ṣe àyè bẹ̀.
Listen, darling, I'm only doing my own widow's mite.
Kò lè mi ò listen. No, you are only trying. Oh, mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. Jọ́ tún yọ lọ́hùn tí ò bá ṣe wípé bóyá o ní hidden agenda kan. Jọ́ tún yọ lọ́hùn, kí ló fẹ́ tẹ̀kẹ̀ ìgbà tó fẹ́ kúrò nílé, ìwọ tó lè dágbére fún mi pò ń lọ sí meeting. Tó dẹ̀ mọ̀ pé tó bá kúrò ní meeting, o fẹ́ lọ sí ọ̀dọ̀ ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tó kú. Kí ló dé tó lè sọ fún mi pé ah, mo lọ meeting o, tí má kúrò meeting o, mo lọ sí ọ̀dọ̀ ìyàwó ọ̀rẹ́ mi o? Kí ló fẹ́ tẹ̀kẹ̀ ẹ̀? Kí ló dé tó sọ̀kan fún mi tó sọ kejì, tí kò bá ṣe pé bóyá o ní hidden agenda kan? Tí kò sọ fún mi, kí ló dé?
Take it easy. Mo kàn try láti help woman yìí now.
Mi ò lè take it easy. Ṣó ti gbọ́ nǹkan tí mo ṣiṣẹ́ fún, tí mo jẹ̀yà fún, èmi náà ni mo máa jèrè ẹ̀. Ṣé mo kò níranù ní aṣẹ́wó? Kí ló dé, kí ló dé tó fẹ́ràn àgbèrè báyìí? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ, ìwọ ọmọkùnrin? Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi àgbèrè.
Ẹ bẹ́ẹ̀ ni, alágbèrè ni, oníṣekúṣe ni ẹ. Alágbèrè ni ẹ. Mi ò dẹ̀ mọ̀ bọ́ọ̀ ló ṣe máa nírú ìyàwó bíi tẹ́lẹ̀ ikú tó tún máa wò ta káàkiri. Kí ló fẹ́? Kí ló fẹ́, ìwọ ọmọkùnrin? Bí mo ṣe ṣe fún ẹ tó. Ah, mo máa jíṣẹ́, mo máa jẹ̀yà nítorí ẹ o. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ. Ah, gbogbo ọjọ́ tí máa fi gbàwẹ̀ wípé kí kọ́kọ́kọ́kọ́ náà lè là fún ọmọkùnrin yìí. Ọ̀nà wá là fún ẹ tán. Ó lè torí pé ó ti fáìn, ó rò pé gbogbo obìnrin ló lè máa fẹ́, máa fi fáìn bọ̀ ẹ̀ mú wọn. Ṣé o ti gbọ́ gbogbo orun gbọ́ ẹ̀ mo máa fẹ́ padà mọ́ torí ẹ ò ní fáìn mọ́. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òṣì oníranú opó ló ti fẹ́ máa fẹ́ lóko blue.
Baby, baby.
Yeah.
Sir, lọ́ọ̀yà ni ó mú lẹ́tà yìí wá, sir.
Ah, kí ló wà nù ẹ?
Mi ò tí ì kà rárá.
Ẹ já kò ká.
Sir, quit notice. Landlord ní pé ká fi bíbá yìí sílẹ̀, páwọn fẹ́ lo space yìí.
But ṣé owó wa ti due ni? Ṣé ó ti tó 6 months ni?
Ó ti kọjá, sir.
Ẹ but ó yẹ kó lè ní sùúrù fún wa náà. Àbí ṣebí àwa kan náà là ń sanwó ọdún méjì mẹ́ta up front nígbà yẹn. Kí ló lè ó ṣe lè kókó mọ́ wọn báyìí? Ìgbà tó dé láàrí o. Anyway, wọ́n ṣe tiwọn ni, wọ́n lè ṣe tọ́lọ́hún. Anyway, Àfọlá, sọ́jà, jókòó jókòó, jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀.
Thank you, sir.
Family. Afọláṣadé.
Sir.
Máa ṣe bó ṣe ń ṣe o, máa ṣe bó ṣe ń ṣe. Wọ́n recommend ẹ gan. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé mo appreciate ẹ. No, I'm saying this from my heart, from the depth of my heart. You are a wonderful person.
Wow, thank you, sir.
Yorùbá bọ̀, wọ́n ní kò ní bàjẹ́ títí títí tí kò má kọyàn kan mọ́yàn. Ìwọ ló kù mọ́ mi báyìí. And I appreciate you a lot. O lè mọ bó ṣe wúwo tó lọ́wọ́ mi. I'm telling you this from the depth of my heart.
Thank you.
Èèyàn ní ẹ o, Afọláṣadé, èèyàn ní ẹ.
Ah, Ọlọ́run ló ẹ̀ gan. So then mo ń wò pé sórí tí nǹkan bá pick up, tí gbogbo ẹ bẹ́ẹ̀ sì ń jọra wọn padà bí mo ṣe wà ń gbà yẹn tí
Yes, sir.
máa jọ ẹ lójú. I make you the general manager of this company.
Thank you, sir.
No, má dúpẹ́ lọ́wọ́ mi, ó deserve ẹ. Ah, ó deserve ẹ even much more than that. Eh, and all the paraphernalia of office ni màá kó lé ẹ lọ́wọ́, àti ilé àti mọ́tò gbogbo ẹ̀.
Thank you, sir.
No, increase your salary, everything.
Ẹ ṣé, sir.
Yeah, because èmi ò mọ̀ nǹkan tó tí ìṣẹ̀lẹ̀ náà tán èèyàn sá lọ. Kí ló tí ìṣẹ̀lẹ̀ gangan náà?
Ẹ ṣé gan, sir.
Yeah, ṣáà máa ṣe bóyá ń ṣe ń tiẹ̀.
Thank you, sir.
Nice one.
I'm afraid, sir, mi ò ní lè dúró de ìgbà tẹ́ ń sọ yẹn. I actually brought my resignation letter to you. Ṣé mọ̀ pé àti bí oṣù 8 ń sìn mi ò gba salary. Mo dẹ̀ ń wá síbí báyìí lójoojúmọ́, mi ò pa ọjọ́ kan jẹ. Ẹ̀yin náà lọ sọ pé èèyàn kan ló máa ń kú mọ́yàn. Mo ti try. At this junction, sir, ẹ jẹ́ kí èmi náà máa lọ. Mo ní family tèmi náà look after. Thank you, sir.
Ohun tójú ẹ̀dá kankan ò rí.
Ìwọ náà.
Ohun tójú ẹ̀dá kankan tó.
Ìyàwó mi. Ọ̀rọ̀ tó wá bá mi lè tó ṣàlàyé fún mi nípa ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ló jókòó yìí. Mo fẹ́ kó sọ lójú ẹ̀.
Ẹ ṣé mọ, ẹ pẹ́ fún wa mọ́. Ṣé rí Gbénga tí mo mọ̀ tẹ́lẹ̀, òun kọ́ ni mo mọ̀ mọ́ ń sìn. Gbénga tí mo mọ̀ tẹ́lẹ̀, kò sí nǹkan kan tá a máa ń fi pamọ́ fúnra wa. Tí Gbénga bá fẹ́ sún ẹsẹ̀ báyìí lásán, ó máa sọ fún mi. Tèmi náà kò sí ìgbésẹ̀ kankan tí mo fẹ́ gbé láyé títí di tí bí mo bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí, tèmi mi ò yí padà o. Mo máa ń sọ fún un. Àmọ́ ìgbà tó ti wá dàbí pé Ọlọ́run ti wá gbọ́ àdúrà wa báyìí nísìn, Gbénga ti wá change. Kò sí nǹkan tí Gbénga ṣe mọ́ tó ń sọ fún mi. Ó kàn máa take a decision without discussing with me. Mo kàn máa dédé rí pé ó kàn dédé ṣe nǹkan ṣá. Àbí kí n gbọ́ ń tà. Tí mo bá béèrè lọ́wọ́ ẹ̀, kò tí ẹ ní rí big deal kankan, kàn máa ní ẹ ṣe pé nǹkan kan báyìí kan ni kò sí. Mo kàn máa máa wò. Ìyẹn ọ̀tọ̀. Eléyìí tó wá pabambarì ẹ̀ ni pé Gbénga tẹ̀ ń wò yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní yán àlè. Àgbèrè Gbénga lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, grade A ni. Tó bá ti sọ pé tí wàá máa ṣàgbèrè, mi ì fẹ́ kó ṣàgbèrè because kò tiẹ̀ kọ́kùnrin kankan máa ṣàgbèrè tó bá ti níyàwó. Ó tó bá tiẹ̀ máa wá ṣe, ṣé bó yẹ kó ṣe sí jìnnàjìnnà. Ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tó ti kú, ó ní Gbénga ń bá ṣe nǹkan pọ̀. Ọkọ opó ni bẹ́ẹ̀ ṣe rí lórí ìjókòó yẹn.
Gbénga, ọ̀rọ̀ ló ti gbọ́ yìí o. Ń gbọ́, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣé gan ni, àǹtí. Yorùbá ní pé ẹni tó béèrè ọ̀rọ̀, òun ló fẹ́ mọ ìdí ọ̀rọ̀ yẹn. Ṣé rí, everybody ló mọ source of income mi, wọ́n mọ̀ pé mo ní ilé iṣẹ́, àbí? Àmọ́ kì í ṣe gbogbo èèyàn ló mọ ìpínlẹ̀ ọlá mi gangan. Ìyàwó mi bóyá jókòó yìí, lóòótọ́ kò mọ̀, àmọ́ èní yìí ló máa gbọ́. Ní ìgbà tí mo wà ní ibi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n rán mi lọ sí Canada.
Same thing, I think be 6,000 or 7,000 ló wà ní ilé. Anything tó bá wà ní ṣáà wọ́ gbogbo ẹ̀ jáde, then the second one too. Mẹ́ta yìí ń sìn, kó bá ti débẹ̀, gbogbo tó bá wà níbẹ̀ wọ́ jáde, àyè níbi bank méjì tá a ti lọ, you understand? Tá a bá ti kúrò mẹ́rin, sọ a máa lọ sí àwọn.
Bó ní owó la fi ti rí àdúgbò owó tó gbé sínú ilé yẹn? Níbo ló ti rí owó tó kó sínú ilé? Ha! Ní Canada, àdúrú dọ́là yẹn. Ha! Mo dáràn. Now, ṣe rí ọmọbìnrin yẹn, nǹkan tí mò ń sọ yìí, lóòótọ́ mi ò sọ fún un. Àmọ́ ṣó wá dáa kí Ẹdìyẹ Owólabí kú ká wá dẹ̀yìn ẹ̀nù ni. Ìdí nìyẹn tí mo fi ń help ọmọbìnrin yẹn. Tí mo help ẹ̀, tí mo help ọmọ ẹ̀. Ah!
Ẹ tó bá wá dá gbọ́ yẹn sìn, tọ̀rẹ́ ẹ̀ nǹkan Jídé. Gbénga kó didi ilé fún ọ̀rẹ́ mi ò mọ̀. Ẹ jọ̀ọ́, kí nìyẹn bá dé ní bẹ́ẹ̀ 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 lọ tí mo lè fẹnu sọ tán. Kí ni àṣírí tó wà láàárín wọn? Kí ni nǹkan náà? Ó dá mi lójú pé nǹkan kan wà ń bẹ̀ ni, kò lè jẹ́ lásán.
Ok. Ọ̀rọ̀ tó wà lórí yẹn náà. Ṣe rí, wọ́n ní ajá kì í gbàgbé olóore. Ìdí nìyẹn tí ajá tèmi kò fi fẹ́ fi gbàgbé olóore Jídé. Ọ̀bọ lèèyàn ń ṣoore fún tó ń fa ẹ̀wù ya báyìí mọ́ olóore ẹ̀ lára. Èmi ò dẹ̀ fẹ́ jẹ́ ọ̀bọ. Jídé ọ̀rẹ́ mi tẹ́ ń wò yẹn, aláàánú mi ni o. Mi ò bá ti dẹni àgbégbè tipẹ́ tipẹ́ tipẹ́. Ìyàwó mi tẹ́ ń wò yìí kò bá má rí mi mọ́lé ni tó wá ń jà yìí. Ní ilé iṣẹ́ tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti ń ṣiṣẹ́, ó ní àwọn ọ̀rẹ́ mi kan tá jọ ń ṣiṣẹ́ tí wọ́n pè mí fún reunion. Oh, shit. Ṣé ibi ìkọ́ ló máa jẹ́? Ó dà gẹ́gẹ́ bí ènìyàn àbí?
Gbénga, nǹkan kan ń sọ sí mi lẹ́mìí sìn.
Ok.
Màá fẹ́ kó ṣe nǹkan kan. Màá fẹ́ kó pè wọ́n bọ́ta kán wá síbí. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
So dáwọn people tó ń pariwo reunion reunion yìí, mi ò trust wọn. Mi ò trust wọn rárá. Mind mi ò dẹ̀ kí ń tàn mí jẹ. Bọ́n e wà yẹn tó bá wọlé síbẹ̀ yẹn, wọ́n lè offer any seat, wọ́n lè hug ẹ, wọ́n lè ṣe anything tí wọ́n ò dẹ̀ ní mọ̀. But mind mi ò kí ń parọ́ fún mi pé wọ́n kàn máa bọ̀ ń ta, even tán bá dé ta yìí gan, Handshaking, no. Hugging, no. Because spirit mi ń sọ nǹkan kan fún mi tó yàtọ̀ sí nǹkan táwọn ń ròyìn. So mọ̀ pé nǹkan tó bá ṣe ẹ́, o mọ̀ pé ó ń ṣe mí, ẹ̀hẹ́n, jọ mo sense nǹkan yẹn.
Jẹ́ kí n pè wọ́n.
Anything tán lè offer ẹ, you don't accept it, please. Mi sure.
Hello, Báyọ̀. Ẹ máa bọ̀ ń ta, mo ti wà ń ta. No, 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 no. No, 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 ẹ má worry, ẹ má worry. Mi ì fẹ́ wọlé jàre, ẹ má bọ̀, ẹ má bọ̀ ń ta. Yeah. Okay.
Ó better.
Wọ́n náà ń bọ̀.
Yeah, ó better.
Ó dẹ̀ rí sọ o. Ó rí sọ o.
Èèyàn lèèyàn máa jẹ́ bros.
Ah, ṣé ẹ wà? Báwo ni?
Àwọn àtúntò ìfẹ́ wọlé.
No, mo kàn wò pé nǹkan táwa fẹ́ sọ náà ká sọ ń bí. Mọ̀, ó yẹ kí n máa lọ lé ni, but mo kàn wò pé kí n yọjú sí yín ni. No, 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 no. Àwa, no. Àwa.
Tó bá ti gbàtà wá ṣàgbà tèmi.
No, ah, ah. Kò lè tó yẹn náà. Kí lẹ ní kí wá ṣe?
Mr. Jídé, ẹ̀yẹ kálẹ́jà ẹ̀.
Jídé yìí bínú ni àáfà Jídé.
Jọ.
No, kí lẹ fẹ́ ká sọ gan so that.
Well. Àwọn èèyàn kan lè ti máa sọ̀rọ̀ nǹkan táwọn ṣe, kan ti parọ́ ẹ̀ mọ́ wa níwájú ẹ̀, ìwọ náà wá fi ń react. But èmi kàn rí pé wẹ́ ọkùnrin ní gbogbo wa, ìwọ rèé, Ọlọ́run dá ẹ lóhùn, ìwọ ló ní mọ́tò yìí, o ní níbi tó ti ń ṣiṣẹ́ títí ẹ, o ti so bọ̀ mọ́ pé wẹ́, gbogbo wa lè wúlò fúnra wa náà. So I think lè ní nǹkan tá lè jọ ṣe fúnra wa, so akọ̀nìkà kan parí ẹ̀ náà ni, understand me?
Èmi ò bá yín jà náà. Èmi ò bá yín jà, mi ò bá anybody jà.
Dàbí ló sórí kò síjà
So kò sí ìjà, èmi ò bá yín jà. Kò yín sìn.
bọ̀.
Nínú mi, kò sí wàhálà.
Mo mọ̀ bí àwọn olóhùn ẹni tá à ń bá sọ̀rọ̀ nìyẹn Jídé.
Ẹ Jídé, ọmọ Jídé, Jídé, àwa bí àwa parí ìjà, a fẹ́ gbà wọn lọ́wọ́, wọ́n ló ń takú, wọ́n ló ń gbá ló ń gbẹ̀yìn. Jídé jẹ́ sọ kí nìkan fún ẹ, àwọn kan wà tó yìí ẹ. Èmi ti mú ẹ ti pẹ́ o.
Tó bá fẹ́ kíjà ìparí mo gbẹ̀rẹ̀ kò parí mọ́. Òun lóun fẹ́ ká wá parí ìjà. Yes, Gbẹ̀ngà, Gbẹ̀ngà wọ̀kọ́. Jíde, Jíde, tó bá gbà lè máa gbẹ. Má tẹ̀wọ́ ìgbésí fún mi.
Wait, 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 torí gbogbo nǹkan tá à ń sọ yẹn.
Kí ló ṣẹlẹ̀? Yíká, o ti fi gbá mi. Ah, èmi ló fi gbá yíká.
Sọrí kan tí mo sọ. You get it? Ta ni kò bẹ́ẹ̀ mú? Wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò.
Irọ́.
Wà wọnú mọ́tò, wọ́n kó bá mi mú kí.
Gbé kúò, gbé kúò, gbé kúò.
Gbé sẹ́yìn náà.
Gbé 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 nǹkan ẹ. Gbé nǹkan ẹ. Gbé nǹkan ẹ. Ṣé ẹni tó ti kú ló máa bá ro àwọn ẹjọ́ tó ń ro yìí? Tí ò bá nídìí, mi ò ní máa ṣe dára fọmọkùnrin yìí. Ìdí nìyẹn tí n bá ra gbogbo ẹ́stéètì tá a wà yìí tí mo rà fún Jídé, ó jù bẹ́ẹ̀ lọ. Ah, èmi ò ń ṣe àfibisólóore rárá o.
Ìyàwó mi, ọ̀rọ̀ ló ti gbọ́ yìí o. Yorùbá bọ̀ wọ́n ní ẹjọ́ kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá. Gbénga, ìwọ náà bùkù, ó bùkù. Níwọ̀n ìgbà tó yẹ pé ẹ̀yin méjèèjì ẹ ti parapọ̀, ẹ ti dìkan. Gbogbo ẹjọ́ tó sì rólẹ̀ àti kínní àti tẹ́nì kejì kò tí tó nǹkan téèyàn fi pamọ́ fúnra wọn. Wàá pé ìyàwó ẹ, wàá ṣàlàyé fún un. Mo mọ orí èèyàn tóun náà jẹ́, òun gan máa ní nǹkan tó máa máa ṣe fún un gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. In fact, òun gan tún lè ṣe jù tóun ṣe fún un lọ. Kò ní jẹ́ pé òun ló máa máa rí gbogbo àṣírí yẹn, á wá dàbí pé ó ní hidden agenda. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kéṣù wà àárín yín o. Ẹ ti dìkan, ẹ dẹ̀ ní túká lójú mi. Lójú ẹ̀mí mi, mo fẹ́ kí iléeṣẹ́ yín àti gbogbo nǹkan tẹ́ ní kó máa gbèrú sí i. So.
Ẹ wo, mo tiẹ̀ appreciate yín, ẹ ṣé, ẹ̀yin ni mo á kàn máa dì mọ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Thanks for always being there. Ẹ ṣé tẹ máa ń bá mi bá a sọ tọrọ, òun ló máa bẹ̀ mí because òun ló hide nǹkan fún mi. Ká ní kò hide ẹ̀ ń sìn bá ṣe máa jà ní.
Ó wà lára ẹ̀.
Máa fowó bẹ́ẹ̀ ni.
I'm sorry, darling.
Love you. Ẹ ṣé ma, ẹ ṣé. We can get away.
Ẹ wo, ẹ lọ dáná fáwa jàre.
Oya, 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 kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ? Bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Wọ́n kọ́ máa tẹ̀lé. Ọ̀gá. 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 Ọ̀gá.
Ọ̀gá, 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 ẹ gbà mí, ọ̀gá, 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 yéé, yéé.
Ẹ pẹ̀lẹ́ o. Kí mo lè ṣe fún yín?
Are you Mr. Gbenga Animashaun?
Yeah. Kí mo lè ṣe fún yín?
Inspector Adeyemi. Inspector Adeyemi.
Okay. All right. Kí mo lè ṣe fún yín?
There was a robbery ní ATM bank. So, ó máa ṣàlàyé fún wọn, ó dẹ̀ padà sílé. That's all.
Okay. Yeah. Màá wá sí ọ́fíìsì yín lọ́la nígbà yẹn, láàárọ̀ ọ̀la.
By 12 noon, I'm expecting you.
All right. Thank you. Thank you so much. Thank you. All right.
Tí ń bọ̀.
Ire.
Mo ní tọ́tún tó sílẹ̀ lè fi kórè wálé nítorí
olówó láyé mọ́ kiri tèmi ṣe.
Ẹni tí ó ṣàánú mi jẹ́ kó wá mi rí. Tọ̀tún tòsì lẹ lè fi kórè wálé. Ire lójú owó rí.
Níbi wọ́n ń gbé pìrì ayọ̀, kẹ́sẹ̀ mi má ṣe rìnrìn kúrì o, kó má fi re tèmi ṣàpínlẹ̀. Ire lójú òwò ń rí.
Kó má bàa ṣe tán kó tí ká bá mọ̀ bẹ́nu. Rò ó, rò ó, rò ó, yeah. Rò ó, rò ó, kó tó dáwọ́lé. Ẹ sọ fálẹ́kùn méjì pé ó pòfo. Ẹ sọ fẹ́ni tó fẹ́ fòkò kan pẹ́yẹ méjì lẹ́ẹ̀kan pé ó pòfo. Kórí mi má jẹ́ ròfo. Kórí mi má jẹ́ mòfo. Kórí mi má jẹ́ pòfo. Ó yẹ kó ràròjinlẹ̀ kó tó ṣohunkóhun.
Ti Citibank òun ni mo ṣe rán lọ́wọ́. Another gbèsè 20 billion kan ló tún wà nílẹ̀ yìí. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Mo rò pé Ọlọ́run ti yanjú ti Citibank yẹn.
Ó nǹkan kò yanjú, gbogbo property ni mo ti fi yáwó tán. Báwo ni mo ṣe fẹ́ ṣe?
Ah, owó ò gbọ́dọ̀ tán.
Ó ti ń tán o.
Ah, kò gbọ́dọ̀ tán. Ah, tán kẹ̀. Tó bá tán, o mọ̀ pé tó bá ti ń tán bẹ̀ yẹn, ó affect ibì kan. Owó ò lè tán. Ó mọ nǹkan tí mo rò. Jẹ́ ká padà sí ọ̀dọ̀ wòlíì ìjọ yẹn.
I think you are right. Ṣé mo pé mi ò lọ sí pé ká padà sọ́dọ̀ wòlíì Jájà ṣàpé wọ́n lè rí solution fún nǹkan tó ń ṣẹlẹ̀?
Ẹ ò mọ̀, èmi ò gbọ́dọ̀ má rò bẹ́ẹ̀ because nígbà tá a ti kúnlẹ̀, tá a ti gbàdúrà, gbogbo necessary things tá a ti ṣe, ó ti ló yẹ kéèyàn tún wo other way spiritually. So ibẹ̀ yẹn ni ká padà sí, ká mọ kí ló ń ṣẹlẹ̀ gangan.
I think pé nǹkan tá a máa ṣe nìyẹn. Now, kí ni nǹkan tá a máa ṣe báyìí? Báwo ni ká máa lọ?
Èmi is out of it. Jẹ́ kó jẹ́ first thing nǹkan tá a máa jí ṣe láàárọ̀ lánàá.
Alright, no problem. Ẹ tètè máa lọ nígbà tó bá da ọ̀la máa tètè pè é sí wa lè tẹ̀lé.
Kò sí no problem, no problem.
Alright, o ṣe.
Okay.
O ṣe gan.
No yeah.
O ṣe. Alright, go take care.
Okay.
Orúkọ ẹni wòlíì Josiah, àwa mọ ibi tí wọ́n ti sọ ẹ́ ní wòlíì Jájà. Ṣórúkọ tó dání Jájà nínú Bíbélì? Èwo ni o ti rí àwòkọ́ṣe pé iṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe, èyí tó mú àìsàn tó dé bá ẹ, tí ò bá lànà mu, tí ẹ wá sọ̀rọ̀ ayé di wòlíì tó ń lo nǹkan dúdú. Ẹ wá kúrò nínú ìlànà tí ẹ lọ ń ṣiṣẹ́ ibi tí ò tọ́, tó bá lànà ìjọ mímọ́ mu. Òun ló mú ìdààmú tó wá kó rẹ sínú wàhálà àti ìdààmú tó wá wọnú àìsàn. Oore ọ̀fẹ́ Ọlọ́run, òun ló mú ẹ kúrò ní dùbúlẹ̀ àìsàn tó wà. Ẹlòmíì ò tiẹ̀ rí ìwòsàn, olóore ọ̀fẹ́ púpọ̀. Lẹ́yìn èyí, ẹ tún wá kóra yín pọ̀ láti máa ṣiṣẹ́ ibi. Òun ló mú ìtí ń ṣe ti àìsàn àti ìdíwọ́ ìdènà tó dé bá ẹ. Ọlọ́run ọ̀ṣọ́fà ló mú ẹ kúrò ní dùbúlẹ̀ àìsàn yìí. Á ká àwọn wòlíì Báálì bíi tiẹ̀ lọ́gbọ́n láti máa rìn, kọ́ má rìn nínú ìtí ń ṣe ti ìlànà òkùnkùn mọ́, kí wọ́n jáwọ́ nínú ìtí ń ṣe ti agbára òkùnkùn tí wọ́n ń lò tí ó sì nínú ìlànà ìjọ mímọ́.
Ẹ ṣé alàgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ̀yin lẹ yọ mí kúrò nínú oko àìsàn yìí. Wọn ò bá ti mú mi lọ sáńkà dẹ́pọ̀ níbi tí ń tọ́jú àwọn adẹ́tẹ̀. Àwọn nípasẹ̀ agbára Ọlọ́run àti ìfẹ́ olùgbàlà, ẹ yọ mí kúrò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀nà àti jẹ́ ni. Bọ́gbọ́n bá pọ̀jù, a máa pa ọlọ́gbọ́n lá. Adífá fún wọn nílùú àìgbọ́n bí ọgbọ́n ò ti pa wọn lọ bí abẹ. Ọgbọ́n ló gé mi lọ́wọ́. Àmọ́ ṣá, àwọn Yorùbá náà sọ̀rọ̀, wọ́n ní àrólé àróbọ̀n ti gé ọparun àti ìlú àti bọ́ǹtà gáràdì.
Má sọ yẹn nínú ìjọ ti tèmi.
Ṣọ́ ẹ̀, ṣọ́ ẹ̀.
Ẹ jẹ́ á gbàdúrà. Jehovah, Jésù Kristi, Holy Saint Michael, ogun tó ti ṣẹ́ kó má ṣe gbére mọ́. Mo gbàdúrà fún ẹ lónìí, ajá kò kí n padà síbi èébì ẹ̀. Mo gbàdúrà fún ẹ láti wákàtí lọ kó rí ìwòsàn.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah sir.
Hallelujah.
Uncle Jídé, ẹ káàárọ̀ sà, ẹ máa wọlé sà, ẹ kújọ́ mẹ́ta, ilé ńkọ́?
Ah, ìyá mi, ẹ káàárọ̀. A dúpẹ́.
Ẹ ra sà.
Mò ń try nọ́mbà wòlíì, nọ́mbà yẹn ò dẹ̀ lọ. Ṣé wọ́n wà láyìíká?
Ẹ̀mí ìwòlì jájà.
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ṣẹ́yìn ò gbọ́ ni?
Pé kí ni?
Ó rẹ̀ wọ́n díẹ̀.
Ah, irú rírẹ̀ wo nìyẹn? Kí ló dé?
Ó rẹ̀ wọ́n gan ni o. Kódà àwọn community workers àwọn ló wá gbé wọn lọ.
Só le tó bẹ́ẹ̀ ni.
Ẹ wò, àìsàn yẹn pọ̀, èmi gan ò tí ì rírú ẹ̀rí láyé mi. Ẹ mọ̀, ṣe ló dàbí bíi kéèyàn dáwọ́ léṣẹ́ kan tó ga jù. Ẹ̀yin náà ṣàmọ̀ iṣẹ́ àwọn wòlíì.
God.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Ẹ wo, ó dáa, àgbà padà wá, ṣe ti gbọ́.
Ẹ ṣé gan sà. Ó pọ̀ Ọlọ́run ló lè ṣàánú.
Gbénga. Tó bá òkè tó bá balẹ̀ tó kòkè oníṣẹ́ máa gbé sí.
Ro, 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 ro kó tó dáwọ́lé. Yeah, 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 ro, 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 oh, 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 ro kó tó dáwọ́lé.
Ó ga o.
Kó má bàa ṣe tán kó dàpọ̀.
Gbénga, ní sùúrù náà, because bá a ṣe ń bọ̀ yẹn, mo ṣáà ń try àti figure àwọn things out.
Kó má bàa ṣe tán kó tì kábàámọ̀ bẹ́nu. Ro, ro,
Solution la need báyìí.
oh, oh, ro, ro kó tó dáwọ́lé.
Solution yẹn ni pé mo mọ ibìkan again
Ẹ sọ fálékù méjì pé ó pòfo.
tí o bóyá ká tún débẹ̀ wò, ká tún lọ tún, àbí I don't just know, a lè dákẹ́ báyìí.
Ẹ sọ fẹ́ni tó fẹ́ fòkò kan pẹ́yẹ méjì lẹ́ẹ̀kan pé yóò pòfo.
Bòjídé, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? O mọ ibì kan, o ò dẹ̀ lè sọ fún mi.
Kórí mi má jẹ́ mòfo.
A dẹ̀ ń rìn bọ̀ látẹ̀kọ́ ẹ̀ kó tẹ̀ sọ fún mi pé o tún mọ ibì kan ká lè tè mọ nǹkan tá a máa ṣe.
Kórí mi má jẹ́
Ẹ́
No, Gbénga, ní sùúrù.
mòfo. Kórí mi má jẹ́
O mọ nǹkan tó ṣe ń kọ́ mi lẹ́nu, nǹkan tó ṣe ń kọ́ mi lẹ́nu ni wípé o lè má
ah
Ó yẹ kó ràrò jinlẹ̀ kó tó
like stuff yẹn. Ilé babaláwo ni, so mi mọ bí mo fẹ́ sọ, àwọn èèyàn ròyìn ẹ̀ náà ni mí, èmi gan òun lọ bẹ̀.
Oh, listen, listen to me. Ah, ilé babaláwo. Ẹ kí jọ, kí ló ṣe ilé babaláwo? Jọ, kí ni ìyàtọ̀ ní ọ̀dọ̀ wòlíì jájà sí ọ̀dọ̀ babaláwo tó ń sọ yìí? Wòlíì tó mú mi lọ sọ́dọ̀ ẹ̀gán tí ẹ̀gán ju babaláwo lọ. Ó wá ń sọ̀rọ̀ pé ọ̀dọ̀ babaláwo. Wo ibi tí n bá ti máa rí solution, òun ni mò ń wá o.
Okay.
Ṣé ká máa lọ báyìí?
Já lọ.
Ká máa lọ báyìí?
Let's go.
Ó sì mọ̀ náà bẹ̀. Ok.
Yes, já lọ.
Ah, ó dẹ̀ tí wá ń sọ kínní.
Sóhun tó ṣòkùnkùn
Ah.
níwájú rẹ̀, ayé kù sí
Ẹ tẹ̀ máa lọ jàre.
ó kọjá òye
Sórí àlàyé tí mo ṣe fún ọ,
àfi kó rí ẹni kó níyọ.
tí èèyàn bá ti wà lọ́dọ̀ ọ̀gá, èèyàn lu jìbìtì pẹ̀lú rẹ̀, èèyàn sì fi oró ya oró lára ọ̀gá, torí wọn náà padà wá dọ̀gá.
Ọ gbọ́dọ̀ sọ́gà rẹ lẹ́nu o lè wá màtọ́ ọba dé ń ṣàlàyé fún ọ.
Ó dàbọ̀ sà.
Ọ káre o.
Ẹ kú ìjókòó sà. Ẹ kú ìjókòó.
Ẹ̀yin ẹ má bínú o, Ifá ó gbè yín, Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi rè gún òtún ti yín ṣe.
Rárá sà, àṣẹ o, àṣẹ.
Kí lẹ bá wá, kí mo lè ṣe fún yín?
Ẹ ṣé gan sir. Èèyàn kan ló júwe ọ̀dọ̀ yín fún wa.
Ẹ káre.
So gẹ́gẹ́ bí ẹni yẹn dẹ̀ ṣe sọ fún wa pé kì í bá tì lórúkọ yín.
Ajé oníṣẹ́ ọkọ òòṣà kì í bà á tì lóòótọ́.
Ọ̀rẹ́ mi ló ní ìṣòro kan, so ó fẹ́ bá Ifá ní gbólóhùn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kàrẹ̀, óyá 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 óyá, ọwọ́ bá ọ̀kàrẹ̀. Ẹlẹ́rìí ìpín torí ẹni tí ò súnmọ́ sí. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Ẹlẹ́rìí ìpín òpìtàn lẹ́fẹ̀ẹ́ màkó eléré màbọ̀ tùǹgbọ́lájókòó ọmọ òkìkí tí mẹ́rin fún ọ̀sàdẹ́fà ẹni mi lóde ọ̀wọ̀ ìfàkàdé lé o ìtọ́ ló ní ọ̀sọ̀ọ̀tọ́ má fi fọ́ bí má fi fọ́ lé má fòlùlù fọ́hùn bá a bá fẹ́ máa lójú ayé ràn bá a fa máa lẹ́sẹ̀ àrìn ilé tì. Ìdí bídìí ọ̀bàrà bọ́bàrà ọba òtórí ogun wáyé òsà òfìdídà fúnka ò bá fi dídà fúnka ò bá fi bẹ́rí ọmọ aráyé adé afọ́mọ tuntun dòdòdó tó lóun ó sọkọ ìyá òun a kì í ṣe o, èèwọ̀ ni tá a bá bí ní àbèké wò pẹ̀lẹ́. Ifá ní kí yín kí n ṣe yín pẹ̀lẹ́ pẹ́ kó ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ yín ó sì dayọ̀.
Ah, àṣẹ o, àmín.
Gbogbo ohun tó rújú pátápátá ni ó padà bọ̀ wá sípò.
Àṣẹ.
Ifá lẹ́ ti sun oògùn owó rí.
Ah, rárá o, rárá o. Bàbá, mi ò ṣògùn orí láyé mi, àdúrà ni máa ń gbà o. Ah, Christian ni mí.
Ọ̀kàrẹ̀ Ọ̀pọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì ò túmọ̀ sí kó má so oògùn owó. Àní oògùn owó mọ̀ ń wò yìí tí ò sì rọ̀ mẹ́lẹ́dàá rẹ tó fa rògbòdìyàn tí ń bọ́ fínra. Bí ìgbà tí èèyàn bá ń bá yàn án pín nǹkan lò, tẹ́ni ọ̀hún jẹ́ bí àtẹ̀gùn fún ara ẹ̀ ń tọ̀ ọ̀hún ló ń tọ̀ ọ̀hún tí gbà á lówó. Ronú séèyàn tí wà tí ẹjọ́ da nǹkan pọ̀ tẹ́jọ́ ń pín lò tọ́ ọ mọ̀ pé oògùn owó ló ṣe.
Ro, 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 kó tó dáwọ́lé. Yeah, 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 ro, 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 oh, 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 oh. Ro kó tó dáwọ́lé. Kó má bàa ṣe tán kó dapọ́n. Kó má bàa ṣe tán kó tì ká àbámọ̀ bẹ́nu. Ro, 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 oh, oh, yeah. Ro, ro, kó tó dáwọ́lé. Ẹ sọ fálékù méjì pé ó pòfo. Ẹ sọ fẹ́ni tó fẹ́ fòkò kan pẹ́yẹ méjì lẹ́ẹ̀kan pé ó pòfo. Kórí mi má jẹ́ ròfo. Kórí mi má jẹ́ mòfo. Kórí mi má jẹ́ pòfo. Ó yẹ kó ràròjinlẹ̀ kó tó ṣohunkóhun.
Ọmọdé ń sáré, àgbà ń sáré, ọkùnrin ń sáré, obìnrin ń sáré owó. Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó.
Ṣe rí báyìí?
Orí ló mẹ́ni tó máa lọ́lá.
Sórí.
Ọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Kà mí mọ́ wọn,
Ìfàjánà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀kárí.
Yé!
àwọn tí ó ṣoríire.
Adé afọmọ tuntun jòjòló tó lóun ó sọkọ ìyá òun. Ẹ gbọ́, ṣó lè ṣeéṣe?
Ó àpèkánu kò ó jẹ́ ní ẹ lọ.
Ọmọ tuntun jòjòló tó lóun ó sọkọ ìyá òun. Èèwọ̀ òòṣà. Ó ti sọ oògùn owó nítorí ẹni tó o bá pín nǹkan lò yìí, iṣẹ́ ajé ló ṣe.
Ó fi lé mi ṣe bùgbé.
Yé!
Tó o bá fúnra sí i, ọ máa rí i pé aṣọ funfun ní máa ń wọ̀ gbogbo ọjọ́.
Olórí.
Òótọ́ ni bàbá, aṣọ funfun, bàtà
Aṣọ funfun.
Ọmọdé ń sáré owó,
funfun, òun náà máa ń wọ̀ fìlà funfun.
Lórí ọ̀pá.
àgbà ń sáré owó, ṣùgbọ́n bá mi
Funfun, ìlẹ̀kẹ̀ ọwọ́ wọn àti tọrùn funfun ni.
Ọjọ́ tó gbìyànjú tó o bá pín nǹkan lò, ọjọ́ náà lajé rẹ̀ ti ràn ọ́.
òkè ló mẹ́ni tó máa lówó.
Yé!
Ọmọdé ń sáré,
Bẹ́ẹ̀ ni iṣẹ́ ajé tán parí fún ibi wọ́n parí rẹ̀ sínú.
àgbà ń sáré,
Lọ́gán tí wọ́n bá wá da aṣọ pọ̀, lọ́gán tí ìwọ gbìyànjú tó o bá da nǹkan pọ̀ tó o lo nǹkan tiẹ̀, ń ló ti bẹ̀rẹ̀ sí í lo lára ajé tiẹ̀.
ọkùnrin ń sáré, obìnrin ń sáré owó. Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó.
Àwọn ètùtù kan sì wá wà tí í ṣe ń gbà wà láyé tí ìwọ ò mọ̀ tẹ́ ẹ̀ ráyè ṣe mọ́.
Orí ló mẹ́ni tó máa lọ́lá.
Òun máa ń ṣe ń gbà náà ìwọ yìí ṣe. Èyí máa ń wọṣọ funfun ìwọ èé wọ̀.
Kà mí mọ́ wọn,
Èyí ní wọ́n ń jà rìnrìn tó fa tọrọ tiẹ̀ fi wálẹ̀ báyìí.
àwọn tí ó ṣoríire.
Níní owó wọn fi ń ṣe ilé ayé, ìlẹ̀kẹ̀ gbọ́rọ̀ wọn pè lókun, àgbàdo gbọ́fá, àgbàdo ò gbọ́fá, wọn ò jẹ́ fìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ ẹlòmíì, ọwọ́ ara wa la fi lé kurokoro láwórókó.
Ohun tójú ẹ̀dá
Bí afẹ́ tó bá ti lè tẹ̀ láwo, ajé rẹ̀ ó ràn nù. Ọ sí ọ, màmá bínú, ẹ̀yìn ọmọkùnrin ọ̀hún kọ́.
ohun tójú ẹ̀dá tó ojú Ọlọ́run rí.
Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni mo gbọ́ pé wọ́n ti ṣaláìsí. Wọ́n ti ṣaláìsí.
Wágídá yìí, kẹ́tẹ́kẹ́tẹ́ kú iṣó pin.
Kò sóhun tó ṣókùnkùn
Ijó ti tán ìyá àlùfáà nù. Ọ ti kú.
níwájú rẹ̀ o.
Nǹkan bàjẹ́ nù.
Ayé kù síbi
Bí báwo sà?
ó kọjá òye wa.
Ẹni tó ń fi ajé rẹ̀ mí lọ ti kú. Tó o bá ṣe àkíyèsí, nígbà ọ̀gá rẹ̀ ń wọṣọ funfun, aṣọ wo nìwọ máa ń wọ̀?
Àfi kó rí ẹni kó
Mi ò ní particular colour kan, aṣọ tó bá ṣáà ti fine ni màá wọ̀.
Sọ̀tàn, ìdí tó o fi mọ ọ̀rọ̀, tó o fi máa di ọ̀rọ̀ rẹ̀ nù.
Ọmọdé ń sáré, àgbà ń sáré,
Nǹkan kan wá ṣẹlẹ̀ kọjá mi ní ìsìn. Ọ fi sùúrù sí tó fi kúrò lọ́dọ̀ rẹ̀.
ọkùnrin ń sáré,
Ó yẹ kó fọgbọ́n tọ́lọ́gbọ́n fi jàgbọ́n kó má bàa hùn.
obìnrin ń sáré owó.
Ọ fi sí lóhun yìí o. Jàgídíjàgan lọ fi kúrò. Kì í ṣe pẹ̀lẹ́kùtù àbí ìdùnnú rẹ̀ ló fi kúrò lọ́dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó.
Fún ẹ kọ́kọ́ fún jáde, ọ̀yá gbà lọ rẹ̀ sáyìn fúwé fọmọ jáde
Orí ló mẹ́ni tó máa lọ́lá. Kà mí mọ́ wọn,
tọ́ bọ̀.
Àdórí àdórí àti mpawi tọ́ bọ́ bẹ́ẹ̀ kiri ọ.
Àwọn tí ó
Owó o àpèkánu kò. Owó jẹ́ ní ẹ lọ.
Owó jèrè ó fèrè jẹ̀kọ.
Owó filé mi ṣe bùgbé.
Owó jèrè ó fèrè jẹ̀kọ. Ọ̀kárí lápọ̀ngbá lápọ̀ngbá ojú ọ̀hún tó.
Ṣe rí báyìí?
Owó
Kò sí nǹkan kan. Kọ́ wà bọ́ ṣe wà ní.
ọmọdé ń sáré owó, àgbà ń sáré owó, ṣùgbọ́n ọba mi òkè ló mẹ́ni tó máa lò ó.
Bàbá, ẹ jọ̀ọ́ sà, kò gbọ́dọ̀ bàjẹ́ kọjá ibi tó yẹ. Ó ti ń bàjẹ́ báyìí, kò gbọ́dọ̀ tó bá bójú ó ń bá mú.
Kí ni wí?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wábì kan gbé sí.
Ọmọdé ń sáré,
Ẹ jọ̀ọ́.
Kí ni ṣé ìwọ ni nǹkan ṣe ni?
àgbà ń sáré,
Onírìn múrìn múrìn gidi. Àwọn análukúrókó tó fẹ́ tí omi òfìfo àgbá sàn.
ọkùnrin ń sáré,
Orí òríra rẹ̀ òfìfo àgbá sàn.
obìnrin ń sáré owó.
Ìwọ ọmọ bá lọ́rọ̀
Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lówó.
àti sóríire rẹ̀ ó dọwọ́ Olódùmarè.
Ah!
Orí ló mẹ́ni tó máa lọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ padà dolówó.
Kà mí mọ́ wọn,
Nǹkan ti bàjẹ́ kọjá àyè, ṣàánú mi. Ẹni tó ti ń jẹran, ẹnu tó ń jẹ ẹran báyìí, eyín tó ń jẹ ẹran, ẹ má jẹ́ kó padà jà sán.
àwọn tí ó ṣoríire.
Kò burú. Ìrò ti ẹlẹ́dàá rẹ̀ àti ìkúnlẹ̀ abiyamọ mọ́lá.
Ṣé, ṣé.
Ọ̀sẹ̀fà ni àti ọ̀nífà. Bẹ́ẹ̀ ni lọ́gán tó o bá ti sẹ́fà yìí, ìlọ́mọ tó bẹ́lẹ̀dàá rẹ̀ mu tí ó tọ́ ọ sọ́nà tí nǹkan rẹ̀ tó ti lọ́ padà bọ̀ wá sípò. Èyí lọ́ mọ̀ bóyá dúdú ni kò wọ̀, funfun ni ọ má wọ̀, ni ó jà tọ̀nà fún ọ. Bẹ́ẹ̀ ni ọ padà dolówó.
Mi àṣẹ àtèmi náà,
Ẹ́ ìwọ kẹ̀
èmi ni.
bá gbọ́ ó ti discọ̀mì lọ, bọ́ ṣe wà ó ti discọ̀mì lọ.
Daddy, wọ́n ní ẹ sọ pé kí n wá sà.
Bẹ́ẹ̀ ni
Èmi rè sá sí kò sí.
èmi mo ní kán pè ọ́ wá pé o kù fọmọnìyàn sí kótókòtó kótókòtó láì fi ara balẹ̀, ó ti ba tiẹ̀ jẹ́ níbi tó wà yìí.
Ẹ ṣe sà. Bíi ti báwo sà?
Ó ti ba ayé rẹ ti ta.
Èmi.
Bẹ́ẹ̀ ni ó fi ara balẹ̀ kó dúró kó fi etí lẹ̀ kó gbọ́n táwọn àgbà wí, kò sì ṣe bí o sì bá yé ara ẹ jẹ́.
Bàbá kò yé mi sá.
Kí ni ń wí? Èmi ló ń ṣe sáwájú rẹ̀. Ìbò òsì tó sọsọsọ tó fi ba ayé rẹ jẹ́ nu tí ò ra bátìrì lọ́jà, bátìrì kéékèèké, òyìnbó tó sọ ọ̀rà. Bẹ́ẹ̀ lọ ṣe kíkan kíkan ló ń ṣe àmì àṣẹ àṣẹ sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó sì ti ba tiẹ̀ jẹ́.
Ha!
Là ń ṣẹ́jú sí ọ, à ń tẹ́ra sí ọ lọ́ọ̀mọ̀.
Kò yé mi, ẹ là mí.
Kò lè yí ọ. Lọ́jọ́ tí ẹ lọ parí iṣẹ́ lágìjù, sọ mọ̀ wípé ọjọ́ náà àwọn àjànú ti gba gbogbo tí ìjọ máa sì kí lára rẹ pátápátá, ọ̀ lè jẹ́ èèyàn mọ́.
Ha! Ha! Bàbá, ṣé ten try àti sọ ni pé Gbénga lò mí? Ayé Gbénga ò mà ní dá. Kí gba Gbénga ń báyìí, Gbénga lò mí.
Gbénga ò lọ́ o, kó ṣe sùúrù, ìwọ ló lóra rẹ fún Gbénga. Ẹ ó lóra rẹ fún Gbénga. Ẹ gbọ́ burú lẹ́nu àbọ̀ rẹ̀, ìbá ní tiẹ̀ ti bàjẹ́.
Ẹ má jò bàjẹ́, ẹ jọ̀ọ́ sá.
Kọ́ má wàá gbìyànjú àbí dá alábàápọ̀ lọ bá Gbénga jà o. Tó o bá bá Gbénga jà, tiẹ̀ bàjẹ́ tán nu. Kí ni?
Ẹ jọ̀ọ́.
Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́ nísìn? Ẹ̀ka orí burúkú wo ló ń ta ní?
Ṣé nǹkan tẹ́ ṣe fún Gbénga yẹn ṣé
Kò lè rọ̀ mọ́lẹ́dàá rẹ̀. Kò lè rọ̀ mọ́lẹ́dàá.
Ah, no problem, no problem. Ó wà. Tí n bá ní kò sí irọ́ ni, nǹkan ti bàjẹ́ kọjá ààyè.
Kò sóhun tó ṣòkùnkùn
Bẹ́ẹ̀ ni, mo mú ìtìjú kúrò ló jẹ́ kí èmi àti ìyàwó mi ká wá síbí.
níwájú rẹ̀.
At least bí ṣe wà yìí, ìyàwó mi á lè máa ṣiṣẹ́ ń bẹ̀.
Ayé kò sí,
Bó tiẹ̀ jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ kan á máa mú wálé láti lè máa fi tọ́jú ilé.
ó kọjá o,
Èmi á dẹ̀ lè ráyè jáde síta láti máa lọ já lambalamba, láti máa lọ wá jíjẹ mímu káàkiri.
àfi kórí ẹni.
Ìdí nìyẹn tá a ṣe wá.
Uncle Gbénga, ìyàwó yín ṣiṣẹ́ pẹ̀lú mi. Ẹ má bínú, èmi ò lè gbà ìyàwó yín síṣẹ́ o.
Ah, ẹ jọ̀ọ́ máa, ẹ má ro tìyẹn. Ṣé ẹ má wo old status wa. Status wa tẹ́lẹ̀ ni status wa ti sìn. I need the help. Kò síṣẹ́ tẹ́ ní pé kí n bá yín ṣe tí mo ò lè ṣe. I was once a banker, àbí? So I can be an accountant, but tí mi ẹ bá dé high jù, I can mo lè ṣe receptionist. Tẹ́ bá dẹ̀ fi yẹn pọ̀, I can be your stockkeeper and whatever. Tó bá ṣe pé yẹn ni mo lè jẹ́ PA yín.
Calm down.
Or I can even clean. I can do anything. Mi ò mind. Honestly speaking, mi ò mind. Owó ṣáà ti máa wọlé.
Ẹ calm down. Uncle Gbénga, ẹ má ṣì mí gbọ́ o. Olóore mi lọkọ yín jẹ́ o. So mi ò lè gbà yín síṣẹ́. Kàkà kí n gbà yín síṣẹ́, màá bá yín wá owó tó tó owó. Ẹ̀yin náà fi ṣe business. Ẹ lè wà láyé ara yín. Yes. Ẹ wo dìde, ẹ dìde. Nídìí ìkúnlẹ̀. Uncle Gbénga, tẹ́yìn ò bá ṣe oore tẹ́ ṣe fún mi gbà yẹn, báwo lèmi ṣe fẹ́ dé position tí mo wà yìí? Báwo mo ṣe fẹ́ help yín? No, olóore mi lẹ jẹ́, ẹ ti ṣoore fún mi. Ẹ̀yin ò mọ̀ nǹkan tẹ́ ṣe fún mi gbà yẹn ni. Ẹ yọ mí kúrò nínú òṣì àti ìṣẹ́. Ẹ mú mi débi báyìí. Ẹ fi ọlá tó wà lára yín, ẹ fi mọ̀ mí. No, tí n bá wá ṣe oore fún yín, mo jẹ́ oyè abáramóore jẹ nìyẹn. Àríṣe láríkà, àríkà tàdé wọ ìlú bàbá ìrègùn. So nǹkan tí bá ṣe fún yín, ó kéré sí nǹkan tẹ́ ṣe fún mi.
Wúràọlá, Wúràọlá,
Sá.
tí n bá ní kí n gba àdúrà fún ẹ, tí màá fi ṣẹ́ èpè, mi ò ní mọ̀.
Ṣùgbọ́n orí ló mẹ́ni tó máa lò.
Àmọ́ nǹkan tí mo lè ṣe ò ju pé
Orí ló mẹ́ni tó máa
Ẹ lè gbà mí.
o ṣé, mo dúpẹ́, o ṣeun.
lọ́lá.
Ẹ̀yin lẹ ṣe jù, ẹ̀yin mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ títí títí ọjọ́ ayé. Ẹ jọ̀ọ́, ẹ fún mi some minutes, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n mú checkbook mi wá.
Yes, ma.
Mo bọ́lá pé onílẹ̀kẹ̀ ní orúkọ mi. Ta ni bàbá alákùn bàbá ẹ nílẹ̀ yìí?
Ẹ̀mí Ọlọ́run ló sọ wípé kí n wàásù káàkiri ní àdúgbò yìí, and that is why I am here. Mo bá lápá onílẹ̀kẹ̀ o.
Ẹni bá fojú di èmi onílẹ̀kẹ̀ kò ní kú síbi tí aṣọ ẹ wà.
Ọ̀yá, ẹ máa bọ̀ nínú ikùn mi.
Óyá, ẹ máa bọ̀ nínú ikùn mi.
Ẹ wá ṣe lébẹ̀.
Ẹ wá ṣe lébẹ̀.
Ẹ mú lébẹ̀.
Ẹ mú lébẹ̀.
Ẹ máa jẹun.
Ẹ máa jẹun.
Ẹ máa gbébẹ̀.
Ẹ máa gbébẹ̀.
God! Àwọn olùkú kú.
Ó ti kú.
A ní ẹni tó bá fi ojú di èmi onílẹ̀kẹ̀.
Á fi ẹ̀jẹ̀ wẹ̀, á fi kú ṣèbàjẹ́.
Òmùṣẹ́ òṣì, òmùṣẹ́ ìranù, ó gbógun dání, ó rìnrìn káàkiri.
Máa fẹ́ kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gidi gan pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ sí. Sórí ẹ burú ni. Orí mi ò burú sà. Tí ò ń sinwin ni. Mi ò sinwin sà. Ta ló ṣí gate fún ẹ? Èmi fúnra mi sà. Ó yá jáde. Mi ì lè jáde sà.
Ẹ yàgò. Ẹ yàgò. Ẹ bìlà. Ẹ bìlà. Èmi mo bọ́lá pé onílẹ̀kẹ̀ ló ń fọhùn.
Lọ́rùn bẹ̀yẹ ẹgbẹ́ má yìnbọn fún mi, ẹgbẹ́ má yìnbọn fún mi.
Ọ̀rẹ́ Ọlọ́run ọba, àsìkò mi dọ̀wọ́ rẹ̀ o, ọba ọlọ́lá. Ìgbà mi dọ̀wọ́ rẹ̀ Ọlọ́run ọba, àsìkò mi dọ̀wọ́ rẹ̀ o, ọba ọlọ́lá.
Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé láyé. Dá mi lọ́lá, fún mi lówó, olówó láyé kí n rí tèmi ṣe. Bí mo wájú òkìrí rẹ̀ o, bí mo wẹ̀yìn mi wò, bí mo wọ̀ tún wò sí kiri rẹ̀ gbà ó. Nítorí olówó láyé mọ́ kiri tèmi ṣe. Nílé lóko lájò, bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀. Mo ní tọ́tún tó sílẹ̀ lè fi kórè wá.